Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ǹjẹ́ ẹ kú ojúmọ́ ò níbi gbogbo eléyìí tí ẹ ti ń gbọ́ ìkànnì CP 89.1 FM, ìkànnì alára àgbàyídá náà ní Rédíò tó milẹ̀ tètè, rédíò tó ń dún síta tí ò dún sínú, àbí bò ni?
Yẹ́sìkẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ń ké lálá.
Ó ń já lálálálálálá ní o. Rédíò wa náà ní CP 89.1 FM. Ǹjẹ́ ẹ kú ojúmọ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wá? Sùkúù sinmi òní, àwọn èèyàn ti bọ́ ta ń gèlè ti ya gèlè, àwọn alásàlátù sí lọ, ẹlòmíín sì wà lórí ibùsùn rẹ̀ títún ná pọ̀npọ̀npọ̀npọ̀npọ̀n.
Láago 7 kọjá.
Láago 7 kọjá, tóbi ó ti wà níbi tó fẹ́ kàròyìn tó ti wá bí iṣẹ́ òòjọ́ rẹ̀. Ìwọ náà dákun kí Ẹ ọwọ́ ọmọ kí ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni.
Èmi ọmọ ọlọ́mọ.
Gbogbo àárọ̀ àná sì rè aṣọ lè rù síta tì gàngàn tó ń fọ̀ ọwọ́ àdò ní kọ́ lọlé Ọlọ́run, kọ́ lọ dúpẹ́ lọ́wọ́ adẹ́dá rẹ̀. Ọwọ́ ń ṣe ọ̀rẹ́ mi, ọwọ́ ọjọ́ tí ẹ̀rẹ̀ mi jẹ́rìí, ó bá tún dọ̀la níṣẹ́ á tún lọ bí iṣẹ́ ọ̀ kò sì lè dàárọ̀ Monday kò sùn báwọn. Ohun tó o bá ń ṣe, bàbá ń ya fọ́tò rẹ lọ́wọ́.
Ìyá o.
Ohun tó o bá ń ṣe, bàbá ń ya fọ́tò rẹ lọ́wọ́. Bó bá ṣe pé mi ní ìrò pé bóyá òbí ò ti rojú ẹnìkan fún mi ní ìsìyà dìde, wọ́n yà lọ gbé ìlọ múra ṣọ́ọ̀ṣì àtàtà látún.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíín wà tó jẹ́ pé kò tiẹ̀ mọ bí wọ́n ṣe dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run gan.
Kò mọ̀ o.
Ó mọ̀ ní ẹ̀ òun ò mọ tó ń ṣe fọ́lọ́run, Ọlọ́run kan sáà dáhùn sí ni. Ẹ bó bá wà mọ̀ ò wá mọ̀ pẹ́ dá, máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èló ni ọkọ̀ sí rẹ láì ṣe pé wọ́n ní òmó àwọn ní òmóbì wá kó kàn sọ pé Ọlọ́run ò ṣe o, eléyìí tó dá ẹ̀mí mi sí, èmi tìdílé mi, Ọlọ́run ò ṣe.
Kò gbowó, kò gbòbì.
Kó wá lọ fi ilé ìjọsìn kó o fi gbà lẹ́gbẹ̀ẹ́, kó ní bóyá àsàlátù náà sì ní kó o la àsàlátù ó ṣe subhanallah,
Alhamdulillah,
Allahu Akbar, Allahu Akbar. Kéèyàn ó máa ṣe báwọn lọ́ọ̀kọ̀ọ̀kan èjèèjì, kò sí ń tọ́ dáa tó. Káre ìyá alásàlátù.
Rọ́bànà.
Má débẹ̀, má débẹ̀, má débẹ̀, má débi rọ́bà náà, má débi rọ́bà náà. Tó bá fẹ́ parí ètò, wọn máa ṣe rọ́bà náà. Àṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀.
Ọ̀gá àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní alhamdulilayi láti bẹ̀rẹ̀ ètò. Ẹ̀yin tí ẹ bá ti dìbò wa, ọmọ ń tán lọ. Ó ń tán lọ. Ọmọ ń tán lọ.
Ìbò sì kù lẹ́yìn, ìbò kù lẹ́yìn ìdìbò.
Ṣùgbọ́n eléyìí gangan la nílò jù.
Àbínà.
Kí ló ń ṣẹlẹ̀ náà? Ọ̀tún làwọn mà ní kí náà wọ́n fẹnu gúnlẹ̀.
Àwọn èèyàn turn up dáadáa, ṣùgbọ́n kò tún tí
Kò tí ì tó. Ìyá mẹ́ta náà wá lánàá, wọ́n ní ẹ mọ̀ pé ìrọ́wọ́ tèmi náà
Wọ́n sọ pé ìrọ́wọ́ mi tó ń bu
Ẹ ṣeun, ẹ ṣeun, gbogbo yín náà ládùúpẹ́.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, ẹ ṣeun gan. Ẹ wo, ẹ káàárọ̀ òjé, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ o ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí fẹ́ dé. Ìkànnì alàlújà ní ìkànnì SIP 89.1 FM, iṣẹ́ aláwà ní ìlú Òkè O, ìlú Òkè O láwà, ìjọba ìbílẹ̀ Kájọlà, ìjọba ìbílẹ̀ Kájọlà láwà, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ láwà lórílẹ̀‐èdè Nàìjíríà. Akínkà bọ̀ sórí akọ̀tún ètò àjímúná ròyìn fún ti tàárọ̀. Ẹbẹ́ yìí ti mọ̀, tílẹ̀ bá ti mọ́ báyìí lójúmọ́ re tó bá ti mọ́ gbogbo wa, lẹ́yìn pé kẹ́ẹ̀tàn rédíò yín ká sì jọ mọ́ gbọ́. Ọlọ́run ọba àwa tábí tẹ́tẹ́ lánàá nígbà táwọn akẹgbẹ́ wa tí wọ́n kúrò lórí ètò, wọ́n ní tó bá dọ̀la á tún pàdé. Láàrin àná sí òní, àìmọye òjò ló ti rọ̀.
Gbọ́dọ̀ tóbi jàmá.
Allahu Akbar.
Ẹ yòǹbó ànábì
sallallahu alaihi wasallam. Àìmọye òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fà mú, ṣùgbọ́n a dúpẹ́ wípé ìwọ kà wá mọ́ ẹni tó wà láàyè fún ti tàárọ̀. Ẹ kí a lè lò ó, ẹ kí a lè lò ó, ẹ kí a lè lò ó. A dúpẹ́ o, Ọlọ́run ọmọ ṣeun. Eriwo, eriwo, àyàgbó, gbogbo ẹ̀ ló ń ṣe.
àyàtọ̀,
Akínkà àbọ̀ sórí àkọ́kọ́ ètò àjímúná fún ti tàárọ̀ ìjàre. Ẹ wo Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi o, lórúkọ ẹnìkejì mi tá a kò jọ kàròyìn láàárọ̀.
Ẹ̀yin ará ẹlẹ́mọ̀ wo ojúmọ́ o, ẹ̀kú ojúmọ́. Ìtura Olúwa ọmọ Adéǹjì náà ló kọ tèmi. Yẹ̀rí abayé gbogbo ìyá àti sọ látàárọ̀, bó bá ṣe pé mi nìwọ ní ẹ ti ń dìde ti gbé omi sí balùwẹ̀ tí fi wẹ̀, ṣùgbọ́n ìsìnlẹ̀ lòmí ò ṣẹ̀ṣẹ̀ mọ́ ṣẹ̀wà ẹ̀wà tí ó jẹ.
Ẹ ti ń lọ sọ́ọ̀sì ó mọ̀ ṣẹ̀wà táyà.
Ọ̀ tí ì ríru wọn.
Kó wá lọ jó tìlí.
Òtílí ní ọ̀ṣà kaná.
Ọlọ́run ló mọ̀ gbà tí ó tó jiná.
Láàárọ̀ Sunday ní ọ̀ṣà tìlí kaná. Òtílí tí ó wù jẹ lọ́jọ́ Saturday Tó fi lọ òde ìnáwó àárọ̀ ọjọ́ ìsinmi gan ni ó wù ú jẹ. Yóò àṣà nígbà ọba tí wọ́n fẹ́ jiná tó yọ à sí lẹ́pọ̀ ẹ̀yàn wẹ̀ wá lọ rẹ́pọ̀ wá.
Ìgbà tí ó bá ṣe gbogbo ẹ̀ tán síbẹ̀, aago 12 ti lù.
Yóò ní orí ọ̀fẹ́ wọn mọ̀ sí eléjàre.
Làwọn tó wá kí, làwọn tí wọ́n dágbére láàárọ̀ pé ìyá kínní ẹ̀ mọ́ bá wa, làwọn máa ṣe ẹkú lé o.
Tí àwọn ṣe àmọ́ sì fẹ́ wá o. Ẹni tí ò bá dùn náà borí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ Ọlọ́run ti tó fún ayé ọmọ gborí ọ̀fẹ́ Ọlọ́run nígbàkúgbà.
Yóò mọ gbàǹdì àrò.
Ìwọ Ọlọ́run.
Ẹ wo ìtura bí o ti ò já mọ̀ mú ìròyìn àwọn ní ẹ̀ mọ̀ ẹ mọ̀ wá jó dìgbà tí a bá nílò Ọlọ́run ká tó di pé a mọ̀ súnmọ́ Ọlọ́run. Ẹ já súnmọ́ Ọlọ́run nígbà tó wà nítòsí.
Ṣé o ṣe ráhùn tí wọ́n ṣe kíní ìjà wọn tí ilé wọn bá súnmọ́ bíi mọ́ṣáláṣí àbí ṣọ́ọ̀ṣì ni?
Àwọn ará àwọn tí ilé wọn bá súnmọ́ mọ́ṣáláṣí, wọ́n máa ń rí ìkámọ̀fin.
Ọlọ́run.
Wọ́n mọ̀ ní ẹ wo ṣé wọ́n ti gbé kàmọ̀? Irọ́ irọ́ irọ́, wọ́n ti gbé kàmọ̀. Tó bá ti gbé kàmọ̀, Allahu Akbar, Allahu Akbar, tó bá ti gbé Allahu Akbar, yà máa mú gbogbo ẹ̀ mẹ́sàn-án mẹ́wàá. Irú wọn tó bá wá sàlùwàlá, wọn ní fomi sí mú dáadáa, wọn ní fi sí tó yẹ kó fi sí,
wọ́n máa ṣe pàṣàpàṣà,
wọ́n máa ṣe gbogbo ẹ̀ papọ̀. Ọlọ́run ọ̀fẹ́ bẹ́ẹ̀. Ìwọ kó o ti wà ń bẹ̀ kẹ́ẹ̀jọ bẹ̀rẹ̀ ìjọsìn, kò sí ń tọ́ dáa tó. Tó bá sì ń la àsàlátù náà dé àsàlátù rẹ, kó o sì jókòó, kó o farabalẹ̀ bẹ̀rẹ̀ àdúrà bẹ̀rẹ̀ kẹ́ẹ̀jọ parí ẹ̀, ń tó dáa tó, kò sí ń tó dáa tó. Bí o ṣe ẹ̀já mú àwọn kókó kókó kókó, ṣùgbọ́n kó tó di pa mú kókó, ẹ̀já dókè lọ, à ń bọ̀, ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà. Ní báyìí a mọ̀ wọnú àwọn kókó kòkó kókó ròyìn eléyìí tí ó jáde láti ìkànnì tọ̀dọ̀ tiwa fún ti tàárọ̀ yìí. Àwọn kókó eléyìí tó jáde láti àwọn inú ìwé ìròyìn, inú ìwé ìròyìn Vanguard, òun náà ni màá ti mú kókó àkọ́kọ́ eléyìí tó wà lọ́wọ́ tèmi fún ti tòórọ̀ yìí níbẹ̀. Òun náà ni Arẹ́gbẹ́ṣọlá ló ti sọ̀rọ̀ ìdí rẹ̀ o, eléyìí tí Tinubu tí ó fi bọ́rẹ̀lẹ̀ lọ́dún 2027. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn yìí wà o. Ẹ̀yin obìnrin ẹ̀yin sílẹ̀ ní ẹgbẹ́ òṣèlú ADC ní ìpínlẹ̀ Niger, wọ́n ní ilẹ̀kùn ọkọ̀ rẹ̀ ó gbayawu tó sílẹ̀ fẹ́yìn obìnrin tẹ́ bá fẹ́ díje sípò nínú ẹgbẹ́ òṣèlú ADC. Wọ́n lẹ́yìn obìnrin ẹ̀yin náà láyè o. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Látàrí ìbéèrè fún ìtúsílẹ̀ Nnamdi Kanu, wọ́n ní àwọn èèyàn láti apá ọ̀dọ̀ àwọn Ìgbò, òun náà ni wọ́n ti sọ pé àwọn ti ṣàtìlẹ́yìn fún Sowore o. Àtìlẹ́yìn eléyìí òun náà làwọn ó sì fi jọ ṣe ìwọ́de eléyìí tí wọ́n fi ń béèrè fún ìtúsílẹ̀ Nnamdi Kanu. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Sórí lórí ọ̀rọ̀ Nnamdi Kanu tó sọ òun, jẹ́mi náà gbé eléyìí mọ́ o. Ǹjẹ́ o mọ̀ pé àwọn ọlọ́pàá, iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ti sọ̀rọ̀ léde o. Wọ́n ní ẹnikẹ́ni tó bá jáde tó ń ṣèwọ́de ẹlẹ́sìn rìn kan lórí ọ̀nà láti tú Nnamdi Kanu sílẹ̀, wọ́n ní ọwọ́ bá ẹni tọ́wọ́ bá sì ti bà wọ́n mú ni o. Wọ́n ní àwọn ọlọ́pàá náà ti ń sọ pé ẹ mọ̀ jójó ẹlẹ́sìn rìn, ẹ sì mọ̀ ṣe gbogbo ìwọ́de ẹlẹ́sìn rìn dé Aso Rock o. Ẹni tó bẹ tàpá sí òfin, wọ́n ní wò wọ́n gan lọ́wọ́ báyìí ni. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni mo sì wà níbẹ̀ ni ẹni tí ó jẹ́ àgbà òṣèlú ní lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn olóyè Bọ̀dé George, òun náà ló ti ń sọ, ó ní òun ò tiẹ̀ mọ nǹkan tí ń fa àwọn èèyàn nínú ẹgbẹ́ òṣèlú APC tó fi di pé wọ́n ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún, kí gan ní jọ wọ́n lójú gan. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Vanguard náà ló fa eléyìí síta ò. Ǹjẹ́ o mọ̀ pé ààrẹ wa Tinubu ti padà dé sórílẹ̀‐èdè wa Nàìjíríà láti orílẹ̀‐èdè Róòmù tí ààrẹ lọ ò láti lọ ṣe ìpàdé? Ààrẹ ti balẹ̀ sí orílẹ̀‐èdè wa Nàìjíríà báyìí. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn The Nation, òun náà ni ìròyìn eléyìí ló wà níbẹ̀ ni àwọn tí wọ́n jẹ́ àwọn aṣáájú ní apá gúúsù gúúsù orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ń jó di mímọ̀ wípé àwọn kí Otu kú.
Ayẹyẹ ọjọ́ bíi ọdún 76 eléyìí tó ṣe lókè èèpẹ̀. Ìwé ìròyìn The Nation olókọ̀ròyìn ọ̀hún.
Punch náà ló Punch eléyìí o. Ǹjẹ́ o mọ̀ pé ìṣẹ́ gan ni ìdojúkọ gbòógì tí orílẹ̀-èdè wa Nàìjíríà ń kojú báyìí o? Àtíkù ló sọ̀rọ̀ náà lédè ìwé ìròyìn Punch ló sì Punch ẹ̀ síta.
Àwọn ẹgbẹ́ kan rèé eléyìí tí wọ́n ń kí ààrẹ orílẹ̀-èdè yìí Tinubu fún àṣeyọrí eléyìí tí ń ṣe é bọ̀ lórí àtúntò ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ̀ròyìn ọ̀hún o.
Ǹjẹ́ o mọ̀ páwọn ẹgbẹ́ àwọn ASUU, ìyún àwọn tó ń rí sí ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ gíga fásitì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ni wọ́n ti sọ wípé àwọn ń retí kí ìjọba àpapọ̀ fèsì o ní ọ̀la ọjọ́ ajé Monday. Wọ́n ní ọ̀la gangan gangan làwọn ti ganu dé o, tí wọ́n sì ń retí kíjọba àpapọ̀ kó sọ̀rọ̀ lórí ìyanṣẹ́lódì tí ó ń lọ lọ́wọ́ báyìí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Sani Abbas àti Yilwatda òun náà ni wọ́n mọ̀ ti rí kí àwọn ogunlọ́gọ̀ èèyàn káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú APC níbi ìwọ́de eléyìí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Kaduna. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Ẹni tí í ṣe alága ẹgbẹ́ òṣèlú APC ní ọmọ ti sọ̀rọ̀. Ó ní kí ni wọn ò kúkú fi tipátipá máwọn gómìnà tí ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC tipátipá kọ́ o, àwọn wọn mọ ohun tí wọ́n rí tí ẹgbẹ́ òṣèlú APC fi wù wọ́n. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Ẹni tí ó jẹ́ igbákejì abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ni ó ti sanwó ìtanràn fún àwọn 15 eléyìí tí wọ́n wà ní ọgbà àtúnirọ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ọ́.
Àwọn tó ń wojú ọjọ́ ni wọ́n ti pìyàmọ́ bí ojú ọjọ́ ṣe rí bẹ̀rẹ̀ láti ọjọ́ òní sí ọjọ́ Ìṣẹ́gun Tuesday. Kí ni wọ́n ní yóò ṣẹlẹ̀ sáwọn ojú ọjọ́ ọ̀hún? Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Nation náà tún ní ìròyìn eléyìí náà wà. Níbẹ̀ ni wọ́n ní arákùnrin kan mọ̀rẹ́ tí wọ́n jẹ́ ó di mímọ̀ wípé wọ́n ní ọwọ́ mọ̀ ti bá a látàrí pé kíni ó lọ jí ọ̀kadà alùpùpù nítorí pé ó fẹ́ fẹ́ ìyàwó kẹta.
Wàhù.
Ìwé ìròyìn The Nation.
Ohun táyé bá sọ ẹ̀dá o, wọ́n fi bú ẹ̀bọ̀ dọ̀la.
Àwa la mọ̀ tá a ṣe fún wọn sẹ́yìn sẹ́yìn. Ayéfẹ́lẹ́ kọ́ lélẹ́yìí o. Arákùnrin tó fẹ́ fẹ́ ìyàwó kẹta.
Ọlọ́tìn torí obìnrin gbé nǹkan yóò fẹ́ lòmíì lẹ́yìn ẹ̀.
Irọ́ ni, kò jẹ́ sí bẹ́ẹ̀ síbẹ̀ yín obìnrin kò jẹ́ sí bẹ́ẹ̀ torí ó ti mọ̀ pé torí òun ló ojú ogun tó lọ torí òun ni.
Ok, ṣùgbọ́n ó ti jàjàyè báyìí.
Ẹ ah, ó bọ́ sọ́wọ́ ìjọba.
Ẹ wọ nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà, níbi tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ti fohùn léde wípé ọwọ́ ti ba ẹnìkan tí òun náà jẹ́ òṣìṣẹ́ elétò ààbò eléyìí tó jẹ́ pé wọ́n mú wọn lòun náà wà nínú àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Imo. Ọwọ́ ti bà báyìí, iléeṣẹ́ ọlọ́pàá sì ti fohùn léde. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Dangote ló ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ jẹ́ ká máa ra nǹkan tó bá jẹ́ ti tọ̀dọ̀ wa lórílẹ̀-èdè yìí, ẹ má jẹ́ kó jẹ́ pé nǹkan lẹ̀ òkèrè nìkan la máa ṣe ayẹyẹ rẹ̀. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Ìwé ìròyìn Daily Post náà ló post eléyìí o, níbi tí Yahaya Bello tó ti sọ wípé wò ó, ààrẹ Tinubu, bó o tiẹ̀ dìbò ní ìpínlẹ̀ Kogi, ó ti wọlé o. Ó ní má wulẹ̀ ṣe ẹ̀ má wulẹ̀ jáde ṣe campaign o, má wulẹ̀ ṣe campaign rárá ní ìpínlẹ̀ Kogi torí ò lálátakò ń bẹ̀, ìwọ gan ló ní. Yahaya Bello ló sọ̀rọ̀ náà fún Tinubu. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Wọ̀nyí àti àwọn ìròyìn míì òun náà ni a máa mú wá sí etí gbọ́ tọ̀dọ̀ tí kàn ní pé kẹ́yìn ó jókòó káwa ká sì mọ kà á lóníṣerere àti wẹ̀rẹ̀rẹ̀.
Wẹ̀rẹ̀rẹ̀.
Bí ó ṣe òjẹ́mi ó mú kókó àkọ́kọ́ eléyìí tó jáde látinú ìwé ìròyìn Vanguard fún ti tàárọ̀ yìí. Níbẹ̀ òun náà ni Arẹ́gbẹ́ṣọlá tó ti ń sọ wípé ẹ wo ẹ ó ṣeé ṣe ò kí Bọ́lá Tinubu kọ́ bọ́rọ̀lẹ̀ níbi ètò ìdìbò gbogbogbò eléyìí tí wọ́n dì sí ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2027. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ mínísítà fún ètò abẹ́nú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó yìí tún jẹ́ akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ jáde tó sì ń jó di mímọ̀ wípé ẹ wò ó, ó ṣeé ṣe o kí ẹgbẹ́ òṣèlú APC tóun ti ẹni tí ó jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n bọ́rẹ́lẹ̀ tó bá ti di ọdún 2027. Ọ̀rọ̀ ni Arẹ́gbẹ́ṣọlá sọ tó sì di ìròyìn nínú ọ̀rọ̀ tó sọ ìyẹn ní ìlú Ìlọrin lánàá òde yìí, nígbà tí àwọn oníròyìn tí wọ́n fi ọ̀rọ̀ tí wọ́n fi ń pò ó lọ́fun pọ̀ níbẹ̀, òun náà ló ti sọ̀rọ̀ o. Ó ní ẹ wò ó, ẹ mọ́ tẹ̀lé gbogbo ẹnu tí àwọn èèyàn tí ń sọ nígboro ayé wípé ẹgbẹ́ òṣèlú APC, àbí torí pé àwọn èèyàn tí wọ́n ń darapọ̀ mọ́ wọn, wọ́n ní tá a bá sọ ò, wọ́n ní kí lè èèyàn lè tọ́ka sí lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹgbẹ́ òṣèlú APC gan, kí ni wọ́n ṣe fún àwọn ọmọ orílẹ̀‐èdè yìí, tó ọmọ orílẹ̀‐èdè yìí tí wọ́n lè tọ́ka sí wípé ẹ wo iṣẹ́ takuntakun ni ó sì yọ nínú àwọn iṣẹ́ ọ̀hún. Nínú ọ̀rọ̀ tó sọ, òun náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo, ẹ má jẹ́ kí ẹnìkan kó máa dún màhúrú màhúrú pẹ̀lú pé wọ́n ń kérò, wọ́n ń kó àwọn èèyàn wọnú ẹgbẹ́ òṣèlú. Ẹ dákun o, orí kọ̀ọ̀kan tí wọ́n ń kó wọnú ẹgbẹ́ òṣèlú yìí, sórí kọ̀ọ̀kan ọ̀hún, òun náà ni ó dìbò fún wọn ni. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ ní wọ́n sì ti gbọ́n. Tẹ́ ẹ bá ní á wo ìlú bó ṣe rí, ṣé bó ṣe yẹ kí ìlú ó rí fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n dìbò àwa ara wa iná lórí yìí. Ó lóun ní ìgbàgbọ́, ó sì dáhùn lójú tàdá wípé ńgbà tí ó bá fi di ọdún 2027, ẹ wo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọn ó ti jẹ́ káàrí ó mọ̀ wípé kò sọ̀rọ̀ ńbẹ̀ o, làkàsọ̀rọ̀ lájọ wà. Ẹ má ronú pé a fún yín ní ìbò tíá, ìbò tíá, ẹni tá a bá ní ìgbàgbọ́ nínú rẹ̀ òun náà là á fún. Ìròyìn ọ̀hún gùn, èmi kí mo sọ, Arẹ́gbẹ́ṣọlá òun ló sọ, ìwé ìròyìn Vanguard òun náà ló sì kọ.
Nínú ìwé ìròyìn Vanguard tó kà náà ni ó jẹ́mi náà ti mú eléyìí o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ fún wa wípé Ààrẹ Bọ́lá Tinubu ló ti padà sí orílẹ̀-èdè wa Nàìjíríà o, lẹ́yìn ìpàdé tí ààrẹ lọ ṣe ní ilẹ̀ orílẹ̀-èdè Róòmù láàrin àwọn ìjọba ní ibẹ̀. Ó ṣe pẹ̀lú orílẹ̀-èdè Róòmù àti Italy. Nínú àtẹ̀jáde kan tó fi léde látọwọ́ agbẹnusọ fún ààrẹ ìyún Báyọ̀ Ọ̀nànúgà, níbẹ̀ ló ti sọ wípé Ààrẹ Tinubu ló ti padà sí orílẹ̀-èdè wa Nàìjíríà o, lẹ́yìn àwọn ìpàdé tí wọ́n lọ ṣe lọ́nà láti kojú àwọn agbésùmọ̀mí tí wọ́n ṣe pẹ̀lú Ọba Abdullahi kejì ti orílẹ̀-èdè Jordan. Wọ́n ní wọ́n jọ sọ̀rọ̀ o, wọ́n sì jọ jòkó pọ̀, wọ́n sọ àwọn ọ̀rọ̀ àsọyípọ̀ lórí bí wọ́n ṣe lé àwọn kọ̀lọ̀rọ̀ sí lọ o. Gẹ́gẹ́ bí ìpàdé ọ̀hún tí wọ́n ní wọ́n ṣe ní ọjọ́rú Wednesday, ọjọ́ 15 oṣù kẹwàá tí a wà yìí o, ni wọ́n ní wọ́n ṣe ìpàdé ọ̀hún, tó sì jẹ́ pé àwọn olórí láti ìpínlẹ̀ náà wà ń bẹ̀ o, àwọn olórí láti orílẹ̀-èdè Italy wọ́n ní wọ́n wà ń bẹ̀ o, Jordan náà ń bẹ ń bẹ̀, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ń bẹ ń bẹ̀, Chad ń bẹ ń bẹ̀ o, ti ààrẹ orílẹ̀-èdè Sierra Leone àti Togo wọ́n ń bẹ ń bẹ̀ níbi ìpàdé ọ̀hún lọ́nà láti sọ̀rọ̀ bí ètò ààbò bí ó tún ṣe fẹsẹ̀ múlẹ̀ dáadáa o, tí wọ́n sì lé àwọn kọlọ̀rọ̀sẹ̀ wọgbó lọ. Wọ́n ní ìpàdé ọ̀hún tí wọ́n ṣe òun ló jẹ́ ìpàdé alátìlẹ̀kùn mọ́rí. Wọ́n ní ìpàdé ọ̀hún ni wọ́n sì ti dálẹ̀ láti ọdún 2015 tí wọ́n ń ṣe o, tó jẹ́ pé àwọn ọlọ́darí láti ẹ̀ka 33 ni wọ́n máa ń wá síbi ìpàdé ọ̀hún tí wọ́n sọ àsọyípọ̀ lórí ọ̀rọ̀ tí wọ́n lè gbà láti fi dẹ́kun àwọn nǹkan eléyìí, àwọn agbésùmọ̀mí yìí, gbogbo akitiyan wọn láti lè jẹ́ kí gbogbo akitiyan wọn kọjá sí pàbó. Ààrẹ ló ti balẹ̀ sí orílẹ̀-èdè wa Nàìjíríà báyìí lẹ́yìn ìpàdé ọ̀hún tí ó lọ ṣe ní orílẹ̀-èdè Róòmù. Ìwé ìròyìn Vanguard ló fà á síta, ẹlọ́mukẹ́sẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló ti jáde o. Níbẹ̀ ni àwọn ẹgbẹ́ kan òun náà ni ẹ ti kọrin re kí Ààrẹ Bọ́lá Tinubu látàrí bí ó ṣe ń ṣe àtúntò fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní Grassroots Movement for Tinubu 2027, àwọn náà wọ́n mọ̀ ti sọ̀rọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Ahmed Tinubu òun náà ló mọ̀ yẹ ká kì í ká sì tún kì í látàrí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà bó ṣe gbé ẹ̀wù ọ̀tún wọ̀. Nínú ọ̀rọ̀ eléyìí tí ó jáde náà ni àwọn ẹgbẹ́ ọ̀hún náà ti ní ẹ wo, tá a bá ní á kí èèyàn ká sì sọ̀rọ̀ èèyàn dáadáa, ẹ pàtẹ́wọ́ fún Tinubu. Ó ní ọ̀rọ̀ Tinubu lórílẹ̀‐èdè wa Nàìjíríà ó dàbí ìgbà tó jẹ́ pé ní tí orílẹ̀‐èdè yìí tí wọ́n nílò òun náà lọ́lọ́run ló sì gbàdúrà ló sì ṣe ò, nítorí pé tá a bá ní àwo ìlànà eléyìí tí bàbá tí wọ́n fi ń kọlu ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè wa Nàìjíríà eléyìí tó ti ń ṣe ségesège lásìkò yìí, ẹ rí i pé ìyàtọ̀ ó mà ti ń débà, nítorí pé àwọn àtìtò eléyìí tó lòrìn òun náà ni Tinubu òun náà ló ń gbà lórí rẹ̀. Nínú ọ̀rọ̀ Eléyìí tó sọ náà ni ẹni tí ó jẹ́ akẹ́tọ̀ọ́ fún àwọn ẹgbẹ́ ọ̀hún Grassroots Movement for Tinubu 2027, Dókítà Sanni Zangina, òun náà ló sọ̀rọ̀ ọ̀hún ní ọjọ́ Àbámẹ́ta àná, tí ó sì béèrè wípé ẹ wò ó, ẹ jẹ́ kí o ká sì kí, nítorí pé ààrẹ tó bá ti ń wá ojútùú sí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè, irú ààrẹ bẹ́ẹ̀, ìlọsíwájú orílẹ̀-èdè òun náà ní ń wà ó. Nínú ọ̀rọ̀ tó sọ, ojú òdi mímọ̀ wípé ǹjẹ́ ẹ̀yin ọ̀gbàgbé ń bẹ́ ẹ rántí, ń bẹ́ ẹ rántí, ǹjẹ́ ẹ gbàgbé wípé bílíọ̀nù 10 owó ilẹ̀ òkèrè eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ń ṣe ìdúnadúrà, tó sì ti wá fẹ́ di gbèsè sórílẹ̀-èdè yìí lọ́rùn, foreign exchange liabilities, ó ní gbogbo ẹ̀ òun náà ni bàbá mọ̀ ti kó kúrò lójú ọ̀nà. Ó ní tá a bá tún wá sọ àwọn tó jẹ́ owó eléyìí tó yẹ kó máa wà ní akoto orílẹ̀-èdè Nàìjíríà nígbà bàbá débẹ̀ lọ́dún 2023, $3.99 billion, òun náà ni bàbá dé bàbá bá ń bẹ̀. Ó ní ṣùgbọ́n gbà tí a wà yìí, nígbà tí ó fi di ọdún 2024, tí ó fi kẹnubodò, ó ní owó ọ̀hún ó ti wà ní $23.11 billion owó ilẹ̀ òkèrè. Wọ́n ní gbogbo àwọn nǹkan yìí òun náà ni bàbá ló ń ṣe. Wọ́n ní lórí ọ̀rọ̀ owó tuntun tá a fi rajà àbí dókòwò nílẹ̀ òkèrè, ìyẹn new foreign direct investment, wọ́n ní lásìkò tá a wà yìí ọmọ ti ju bílíọ̀nù lọ́nà 50 lọ lélẹ́yìí, tó sì ti mú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà níbi tí ń lọ yìí. Ẹ̀yin ò rí i pé ààrẹ gan-an ló yẹ ká máa pàtẹ́wọ́ fún. Ó yẹ ẹ pàtẹ́wọ́ fún Tinubu. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Ààrẹ Tinubu ò nílò láti wá ṣe campaign ní ìpínlẹ̀ Kogi o. Wò ó, ò ní alátakò rárá rárá, ìwọ máa bọ̀ ní tiẹ̀. Ẹni tí ó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kogi tẹ́lẹ̀ rí, Yahaya Bello, lọ́jọ́ Àbámẹ́ta àná ló mà ti sọ̀rọ̀. Ó ní Ààrẹ Bọ́lá Tinubu kò nílò kó wá sí ìpínlẹ̀ Kogi láti wá ṣe campaign o. Ó ní ṣáájú ètò ìdìbò ọdún 2027, ó nítorí wípé kò sí alátakò kankan fún un ní ìpínlẹ̀ náà, wípé òun gangan ló ní gbogbo bọ̀ wọ́n. Bello ló sọ̀rọ̀ dánilójú yìí fún Ààrẹ Tinubu wípé kò sí alátakò kankan pẹ̀lú rẹ̀ ní ìpínlẹ̀ Kogi. Ó nítorí wípé wọ́n tún ìbò dì fún o bó bá ti di ọdún 2027. Ó sọ̀rọ̀ yìí lásìkò tí wọ́n ń tẹ̀ sójú ẹ̀, tí gbogbo wọn ń dúró dúró wámúwámú pé ẹ̀yìn Ààrẹ Bọ́lá Tinubu làwọn gbárùkù tì àti gómìnà ìpínlẹ̀ Kogi lọ́lọ́ báyìí, Gómìnà Usman Òdòdó, tí ó sọ̀rọ̀. Ó ní òun náà ń lọ fún sáà kejì ní o. Wọ́n ní bẹ́ẹ̀ sì ni òun àti Ààrẹ Tinubu kò sí ẹlẹ́gbẹ́, kò sẹ́ni tí ń bá wọn dù ú. Nǹkan yín ni o, ṣe bẹ́ẹ̀ nìkan òun bá kinní kan dù ú, wọ́n lẹ́yìn lẹ́ni nǹkan yín. Bello ló ní Ààrẹ Tinubu, ó ní kò nílò kó wá sí Kogi kó wá wọn ṣe campaign, jáde ẹ dìbò fún wa o, bẹ́ẹ̀ bá dìbò fún wa, á kọ́lé fún yín, á ralẹ̀ fún yín. Ní rárá o, ààrẹ yín ń ti kú òun ọ̀rọ̀ yín, ẹ̀yin ò nílò kẹ́ wá sí ìpínlẹ̀ Kogi láti wá ṣe campaign. Ó nítorí wípé ẹ wò, ẹ̀yin ẹ̀wẹ̀ yín yíwò, ẹ rà wọn ọmọ ogun bàtìbàtì, wọ́n ń bọ̀, wọ́n pọ̀ gan fún yín, ẹ má wulẹ̀ dára yín láàmú o, kò nílò kí ẹ wá o. Ó ní sẹ́rí gbogbo àwọn tí kàn ń pariwo òun, wọ́n ń dún bíi kìnìún lásán ni, kìnìún lásán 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 lásán, tó jẹ́ pé kò sí nǹkan kan tí wọ́n fẹ́ ṣe o. Wọ́n sì mọ́ pariwo ni, wọ́n mọ́ pariwo ni. Bí orílẹ̀-èdè wa Nàìjíríà bá fẹ́ lọ wájú, a nílò èèyàn bíi Tinubu láti jẹ́ kó lọ wájú, gẹ́gẹ́ bí Yahaya Bello ti ń sọ o. Ọlọ́run wá gbàdúrà fún ààrẹ wa Tinubu àti gómìnà wọn. Ó ní ẹ̀mí gígùn nínú àlàáfíà ní kọ́lọ́run bá fi jíǹkí wọn o. Ọlọ́run tún dúpẹ́ lọ́wọ́ ààrẹ wa fún ohun gbogbo tó ń ṣe ní ìpínlẹ̀ Kogi, lára àwọn nǹkan amáyédẹrùn àti bí ó ṣe ń gbà àwọn èèyàn síṣẹ́, àti wípé bí ó ṣe ń kojú àìsí ètò ààbò. Ó ní lóòótọ́ a nílò owó tí more money, Mr President, thank you. Bẹ́ẹ̀ ni ó tún kí Òdòdó ní my your son Òdòdó, òun náà ń ṣe dáadáa jù ní ìpínlẹ̀ náà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC. Ó ní gbogbo wa sì ṣèlérí, ìyóhun gbogbo ọmọ wọn ń ṣèlérí wípé àwọn gbé ìpínlẹ̀ Kogi dé èbúté ògo. Bẹ́ẹ̀ bá fi ṣèrè lọ sínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tàárọ̀ yìí, kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni àwọn ẹgbẹ́ kan náà ni wọ́n ti kí Tompolo wípé ó kú ọmọ ṣe o, bó ṣe jẹ́ pé ó jẹ́ kí àlàáfíà kó jọba ní agbègbè Delta. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde látẹnu àwọn aṣáájú nínú ẹgbẹ́ kan tí wọ́n pèrò àwọn ní PBAT Door to Door Movement, òun náà ni ẹ̀mọ́ ti sọ̀rọ̀ wípé àwọn mọ̀ kí olóyè àgbà government Ekpemupolo, eléyìí tí gbogbo èèyàn tí wọ́n mọ̀ sí Tompolo, eléyìí tí ó jẹ́ kí ètò ààbò àti àlàáfíà kó rẹ́sẹ̀ walẹ̀ ní agbègbè Niger Delta, ìyẹn ní ìpínlẹ̀ Delta. Nínú ọ̀rọ̀ eléyìí tí àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ ọ̀hún tí wọ́n sọ látẹnu akẹ́tọ̀ọ́ wọn, Ambassador Precious Emmanuel Ine, òun náà ní ẹ sọ̀rọ̀ o, tí wọ́n sì ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn mọ̀ kí Tompolo gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ aṣáájú fún àwọn ajàfẹ́tọ̀ọ́, ìyẹn tí ó wà ní agbègbè Niger Delta. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ, ó ní ó ti jẹ́ kí àlàáfíà kó rẹ́sẹ̀ walẹ̀ ní ìpínlẹ̀ Delta àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ làwọn ẹgbẹ́ ọ̀hún náà tún wá ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn kì í o wípé ó kú ọmọ ṣe, nítorí pé àtìgbà tí wọ́n ti fún láyè wípé máa ṣe bó o ti ń ṣe tẹ́lẹ̀, wọ́n ní gbogbo èyí òun náà ló ti jẹ́ kí àlàáfíà kó rẹ́sẹ̀ walẹ̀. Àwọn ẹgbẹ́ ọ̀hún náà ni wọ́n jẹ́ alátìlẹyìn fún ẹgbẹ́ òṣèlú APC, pàápàá jùlọ ẹni tí ó jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ààrẹ Bọ́lá Tinubu. Iná ni ẹ fi pera wọn ní PBAT door to door movement. Wọ́n ní àwọn mọ̀ kí Tompolo látàrí wípé gbogbo ohun tó ń ṣe èyí ó ń jẹ́ kí àlàáfíà kó jọba ní látàrí ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu. Àwọn aláwọn tún rọ̀ ọ́ wípé kó tún tẹ̀ pamọ́ iṣẹ́ eléyìí tó ń ṣe ọ̀hún, nítorí pé ìtàn ò ní gbàgbé rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Ẹni tó jẹ́ alága àná nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Kwara ló mà ti ta kọ́sọ kúrò nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún báyìí o, tó sì ti lọ sínú ẹgbẹ́ òṣèlú ADC. Alága ìjọba àbílẹ̀ ní ìpínlẹ̀ Kwara lánàá ni tó kù ń bẹ̀ lánàá, tẹ́ni tó wà ń bẹ̀ fi wà ń bẹ̀ o. Wọ́n ní ó ti lọ sínú ẹgbẹ́ òṣèlú ADC báyìí. Ẹni tí í ṣe Honourable Babatunde Muhammed ni ó ti fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ tó sì ti lọ sínú ẹgbẹ́ òṣèlú ADC. Eléyìí ló fi léde nínú àtẹ̀jáde kan tí ó fi léde sí ẹni tí í ṣe alága ìjọba ìbílẹ̀ Agunjin Ward ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn Local Government ní ìpínlẹ̀ náà. Níbẹ̀ ni ó ti sọ wípé ìdí tí òun fi kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ní kò sí, òun ò sọ fẹ́ni kankan o, it's a personal, it's very personal to me. Gẹ́gẹ́ bí ó ṣe sọ o, ó ní òun kúrò ń bẹ̀ ṣáájú ètò ìdìbò ọdún 2027. Babátúndé Muhammed ní nínú lẹ́tà tí ó fi ṣọwọ́ níbẹ̀ ni ó ti sọ wípé tó fi ṣọwọ́ sí àwọn aládarí ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ náà, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn aládarí ló ń ta kọ́sọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ náà. Ó ní ṣùgbọ́n òun dúró wámúwámú gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí òun ò sì kú òun bẹ́ẹ̀. Kódà kò tún wá ń ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú PDP nìkan o, ọmọ ẹgbẹ́ òṣèlú PDP eléyìí tí ó ń ṣe é tọkàntọkàn. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní bó tiẹ̀ jẹ́ wípé ìdí tí òun fi kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún, òun nìkan lòun mọ̀ o, torí nínú ẹgbẹ́ òṣèlú PDP yìí òun ti wà ń bẹ̀ láti ọdún 22 sẹ́yìn, for the past 22 years. Nígbà tó ń sọ ọ́, ó ní àwọn tí ó jẹ́ aládarí ẹgbẹ́ òṣèlú PDP míì ní ìpínlẹ̀ náà, wọ́n lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, àwọn míì sì wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, ṣùgbọ́n èmi ò kúrò bí àwọn yòókù ṣe ṣe o, mo darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC ni. Ó ní bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí tí mo sì ń kàròyìn yìí síta, tí ẹgbẹ́ òṣèlú ADC ní mí o, mo ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC. Bí mo ṣe sọ síwájú wípé ìdí tí mo fi kúrò ń bẹ̀ power personal sí èmi nìkan, ó ní torí wípé òun ò ní ìrètí nínú ẹgbẹ́ òṣèlú PDP mọ́, ṣùgbọ́n òun fi dá yín lójú wípé bí òun ṣe lọ sínú ẹgbẹ́ òṣèlú ADC tí ó jẹ́ ẹgbẹ́ òun yìí, ó ní gẹ́gẹ́ bí abẹnugan fún ìpínlẹ̀ Kwara tẹ́lẹ̀, ó ní òun o, Muhammed, òun sọ fún yín pé òun ó ṣe dáadáa nínú ẹgbẹ́ tóun lọ. Ó lóun darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP ní ọdún 2002, pé bí a bá wò dáadáa báyìí, ó ti di ọdún 23 o. Ó ní láì kúrò nínú ẹgbẹ́ yìí lọ́jọ́ kan. Ó ní ṣùgbọ́n ìdí tóun fi fi ẹgbẹ́ òun sílẹ̀, òun gan lóye o. Ó wá ń dúpẹ́ lọ́wọ́ àwọn aládarí inú ẹgbẹ́ òun, àwọn èèkàn, àwọn alẹ́nulọ́rọ̀, àwọn ọmọ ẹgbẹ́ òun bó ṣe fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú òun. Ó ní pàápàá jùlọ lásìkò tóun sin Ìpínlẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀. Ó ní ẹ wò ó, ní gẹ́gẹ́ bí alága ìpínlẹ̀ náà, ẹnu mi àgò, ó ní ẹ wò ó, ṣẹ́rí báyìí o. Bẹ́ẹ̀ sì ni òun tún ṣe abẹnugan fún lẹ́gbìmọ̀ aṣòfin láàrin ọdún 2009 sí ọdún 2011 nínú ẹgbẹ́ òṣèlú PDP náà. Ó ní ṣùgbọ́n ìdí tí èmi fi kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, ẹ wò ó, èmi gan lóye, mo ti di ọmọ ẹgbẹ́ òṣèlú APC báyìí. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tàárọ̀ ìkẹlẹ́mukẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ẹ já dé ẹ̀ka ìpolówó ọjà, tá a bá padà dé, àjímọ̀ràn ìròyìn ó ń tẹ̀sọ́wọ́ wájú. Ẹ kú kalẹ̀.
Ìrèdè ìrèwọ̀lú, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ìrèdè fún gbogbo ọmọ bíbí ìbílẹ̀ Òkè O ti Kájọlà pẹ̀lú Òkè Ògùn lápapọ̀. Àwọn ọmọ bíbí Òkè O a máa kú oríire. Jẹ́ lórúkọ His Royal Majesty Ọba Abdulwasiu Oyèdélé Sàká Olókolónigi ẹlẹ́ẹ̀kejì, Elérò tìlú Ìlérò, àti àwọn ìjòyè pẹ̀lú àwọn àgbààgbà ìlú Ìlérò, a Adésínà Okùnadé, Alhaji Abugbàdàmọ́sí, ti gbogbo ọmọ ìgbìmọ̀ Ìrẹ́pọ̀dún ọmọ ìlú Ìlérò lábẹ́ alága Sunday Gbangbadé pẹ̀lú ìgbìmọ̀ ọ̀dọ́ ìlú Ìlérò àti gbogbo ọmọ bíbí ìlú Ìlérò nílé lóko, à ń dúpẹ́ oríire ti ilé ìwé gíga tó balẹ̀ sílùú Òkè Ògà o, the Federal University of Agriculture and Technology, FUNATO. FUNATO dé, ire dé. À ń kí aláyélúwà His Royal Majesty Ọba Rọ̀fíù Oṣuọlálé Mustapha Adúntàn kejì, the Onjo of Òkè Land, àti ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ Òkè O, ODA. Ọ̀gbàgbé bàbá wa Professor Gbadegẹṣin àti àwọn ọ̀tọ̀kùlú ìlú gbogbo, kú oríire o. Ire náà bá wa kalẹ̀. Ìgbìmọ̀ Ìrẹ́pọ̀dún ọmọ ìlú Ìlérò ló ń kí wa. Ire náà bá wa kalẹ̀ o, àmín.
Àwọn olùgbé Ajégúnlẹ̀ parapọ̀ ń lo àǹfààní yìí láti kí Òǹjò tìlú Òkè-Òò, Ọba Abdulrafiu Oṣuọlálẹ̀ Mustapha Adéìtàn kejì, Aṣíwájú ìlú Òkè-Òò, Ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Gbádégẹṣin, ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ Òkè-Òò lábẹ́ alága Alhaji Dr. Salau Gasali. Bẹ́ẹ̀ la kí Ọ̀jọ̀gbọ́n Jacob Babayẹmi pẹ̀lú gbogbo ìgbìmọ̀ aláṣẹ wọn kú oríire ti àṣeyọrí ti ilé ẹ̀kọ́ gíga fásitì ti ìmọ̀ nípa iṣẹ́ àgbẹ̀ àti ìmọ̀ ẹ̀rọ FUNATO tó kalẹ̀ sílùú Òkè-Òò. Àdúrà wa ni pé ilé ẹ̀kọ́ FUNATO, ìlú Òkè-Òò, agbègbè Òkè Ògùn lápapọ̀, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ilẹ̀ Nàìjíríà yóò túbọ̀ máa tẹ̀síwájú. Òkè òkè la ó máa lọ lágbára Ọlọ́run Ọba. Olùkíni ni gbogbo Ajégúnlẹ̀ parapọ̀ lábẹ́ alága Shittu Ganiyu àti Ògúndòkun Timothy akọ̀wé, pẹ̀lú àtìlẹ́yìn àwọn àdúgbò wọ̀nyí: Arárọ̀mí Ọlálérè Báyọ̀ alága, Kúnlé Àwòjọbí akọ̀wé, Ajégúnlẹ̀ Shittu Ganiyu alága, Ẹniọlá Ji akọ̀wé, Ìfẹsowápọ̀ Àyànlékè ba alága, Ògúndòkun Timothy akọ̀wé, Ireakari Kt Ìṣọ̀lá alága, Abdulsalam Tijani akọ̀wé, Ìfẹ́lanílò Adéṣọlá Lọ́bẹ̀ alága, Fágbèmí Ezekiel akọ̀wé, lábẹ́ àṣẹ bàbá wa aláṣẹ àti ilẹ̀ Ìṣíà, High Chief Rafiu Bọ́lágadé.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n ń kí gbogbo àwọn ènìyàn tí wọ́n ń bá wọn dòwò pọ̀ ní iléeṣẹ́ wọn wípé iná ò ní tán wọ́ yín o. Bẹ́ẹ̀ ni àìsàn tó gbóògùn àtèyí tí ò gbóògùn kò ní ṣe yín, bẹ́ẹ̀ ni kò ní ṣe ẹni tí ó kàn tí ó kàn yín. Àmín àṣẹ Èdùmàrè. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n rán gbogbo àwọn ènìyàn ìlú Ìṣẹ́yìn àti agbègbè rẹ̀ létí wípé òní ọjọ́ Àìkú, tó bá ti di ìrọ̀lẹ́ òní láti aago 8 òwúrọ̀ òní ọjọ́ Àìkú ni àwọn ó ti ṣí ilẹ̀kùn iléeṣẹ́ wọn títí di ìrọ̀lẹ́ gbẹ̀rẹ́ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n fẹ́ ṣe àmúlò máṣíìnì tuntun ìgbàlódé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wọlé láti jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n ṣe àmúlò rẹ̀ láti fi ṣe àyẹ̀wò oríṣiríṣi àwọn kùdìẹ̀kudiẹ tó wà lágọ̀ọ́ ara, bíi kàṣẹ ọwọ́ kó máa roni, kàṣẹ ẹsẹ̀ kó máa roni, òǹgóró ẹ̀yìn, fún gbogbo àwọn àgbàlagbà àti gbogbo àwọn ọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin. Ẹ̀yin náà ẹ wá ṣàyẹ̀wò máṣíìnì, ẹ wá fi máṣíìnì tuntun ìgbàlódé yìí kẹ́ ẹ wá fi ṣàyẹ̀wò ara yín ní iléeṣẹ́ Ralac Ventures ní owó tí oògùn pa. Ẹ̀yin tẹ ní arúgbó ńlé, ẹgbẹ́ arúgbó yín jáde kẹ́ wá fi máṣíìnì tuntun yìí kẹ́ wá fi ṣe àyẹ̀wò ara wọn. Bẹ́ẹ̀ ẹ̀yin ọ̀dọ́ tó ń ṣe iṣẹ́ ìjókòó àti iṣẹ́ ìdúró, ẹ̀yin náà ẹ wá ṣàyẹ̀wò ara yín ní iléeṣẹ́ Ralac Ventures pẹ̀lú owó tí oògùn pa.
Iléeṣẹ́ Ralac Ventures wọ́n sì wà ní ìlú Ìṣẹ́yìn báyìí báyìí láti aago 8 títí di ìrọ̀lẹ́ ní iléeṣẹ́ wọn ni wọ́n fi sí ilẹ̀kùn kalẹ̀ láti máa dá àwọn ènìyàn lóhùn. Olú iléeṣẹ́ wọn ó wà ní ìlú Ìṣẹ́yìn ní ìyànà Òkè Ayọ̀ ní ojú bàbá ní ìlú Ìṣẹ́yìn ni wọ́n fi ìdí kalẹ̀ sí. Tó bá ti di lọ́la ọjọ́ ajé, iléeṣẹ́ Ralac Ventures pẹ̀lú máṣíìnì tuntun yìí wọ́n ó tún padà sí ìlú Òkè Òò. Ẹ̀ka iléeṣẹ́ wọn tó wà ní ìlú Òkè Òò ó wà ní ẹ̀gbẹ́ gáràjì ìlú Ìṣẹ́yìn ní ilé bàbá Akíntọ́lá ní ìlú Òkè Òò. Fún àlàyé àti ìbéèrè lóríṣiríṣi, ẹ máa pè wọ́n sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 09027249106, 09027249106. Iléeṣẹ́ Ralac Ventures ló wí pé pírí la ó máa ta o.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ajímúnà ròyìn ó mọ̀ sí ń tẹ̀sí ọwọ́ wájú bí ó ṣe ẹ̀jẹ̀ ń tún mú kókó eléyìí tó jáde láti àkàtà àwọn aṣíwájú ilẹ̀ Ìgbò eléyìí tí wọ́n ní àwọn ṣe àtìlẹ́yìn eléyìí tó lóòrìn ìyẹn fún Sowore látàrí ìwọ́de eléyìí tó ti pìyàmọ́ kalẹ̀ wípé tó bá di ogúnjọ́ ìyẹn ọ̀la òde yìí wípé òun ó ṣe ò látàrí ìtúsílẹ̀ Nnamdi Kanu. Ìwé ìròyìn Vanguard òun ló kọ tó dìròyìn. Àwọn tí wọ́n jẹ́ aṣáájú fún àwọn ilẹ̀ Ìgbò látòrí àwọn lọ́balọ́ba, aṣíwájú ẹ̀sìn, aṣíwájú ẹgbẹ́ òṣèlú, òun náà ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ tí wọ́n sì ti kéde ìfẹ́ àdúrótì eléyìí tó lóòrìn ìyẹn fún ẹni tí ó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn nìtòhun náà tó tún ti jáde dupò rí lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú AAC lórílẹ̀‐èdè wa Nàìjíríà sí ipò ààrẹ Ọmọyẹlé Sowore. Òun náà ni wọ́n ti jẹ́ ó di mímọ̀ wípé àwọn ó ṣe àtìlẹ́yìn eléyìí tó gbọ̀ngbọ̀n fún un látàrí bó ṣe ń béèrè fún ìtúsílẹ̀ ẹni tí ó jẹ́ aṣáájú fún àwọn ọmọ IPOB Nnamdi Kanu nínú ìwọ́de eléyìí tí ó ti pe amọ̀kalẹ̀ ìyẹn Sowore wípé yóò wáyé ìyẹn ní ogúnjọ́ ọ̀la òde yìí látàrí ìtúsílẹ̀ ìyẹn fún Mazi Nnamdi Kanu. Sowore òun náà ló ti kéde láti gbà yí wá lójú òpó ayélujára rẹ̀ wípé ẹ máa wò ó, tó bá ti di ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2025, òun ó ṣe ìwọ́de fún ìbéèrè fún ìtúsílẹ̀ ìyẹn fún Mazi Nnamdi Kanu. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ náà ló ti jó di mímọ̀ wípé àtìmọ́lé eléyìí tí wọ́n fi sí yìí lọ́nà àìtọ́ òun náà ni wọ́n fi sí o, nítorí pé àìmọye ìgbẹ́jọ́ òun náà ló ti jáde tó sì ti pè fún ìtúsílẹ̀ Nnamdi Kanu. Nínú ọ̀rọ̀ eléyìí tó wá jáde láti ẹnu àwọn tí wọ́n jẹ́ aṣáájú fún àwọn ọmọ ilẹ̀ Ìgbò, òun náà ni wọ́n sọ̀rọ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n ìwé ìròyìn Sunday Vanguard òun náà ni ó gbé ìròyìn ọ̀hún tó sì gbé jáde látàrí bí wọ́n ṣe ń rọ ààrẹ Bọ́lá Tinubu láti ṣe ìtọ́kàn kí wọ́n gbọ́ ariwo eléyìí tí àwọn èèyàn tí ń pa lọ́tùn lọ́sì látàrí ìtúsílẹ̀ Nnamdi Kanu. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n tún sọ náà ni wọ́n ń jó di mímọ̀ wípé ǹjẹ́ yìí mọ̀ wípé àtìmọ́lé tí Nnamdi Kanu wà látìgbà yìí ó wà lára àwọn nǹkan eléyìí tó ń fa ìṣètò ààbò ní agbá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní ẹ̀yìn ẹ̀kan túlẹ̀ wò, ẹ rí i pé àwọn tí ń bínú níṣe ni wọ́n ti da wọn bàkọ̀. Nínú ọ̀rọ̀ eléyìí tó tún jáde náà ni ẹni tóun náà tún ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, Sẹ́nitọ̀ Adolphus Wabara, òun náà ló sọ̀rọ̀ o tó ní ẹ máa wò ó, Sowore máa lọ àwà lẹ́yìn rẹ o, èmi gangan gẹ́gẹ́ bí ẹnìkan mo ṣe alátìlẹyìn fún ọ látàrí kí àwọn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kí wọ́n lè tú Nnamdi Kanu sílẹ̀ nítorí pé ìyà eléyìí tí wọ́n fi jẹ́ yìí ó ti tó o. Bákan náà, ẹni tí òun náà tún ti fi ìgbà kan rí jẹ́ mínísítà fún ètò ẹ̀kọ́ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Nwechukwu Mmadubueke, òun náà mọ̀ ti sọ̀rọ̀ tó náà ní ẹ wò ó, yẹ kí wọ́n ó ti fi Kanu lẹ̀ nítorí pé kò sí ń tọ́ dáa tó kéèyàn ó wà nínú àlàáfíà kó o sì máa lọ máa bọ̀ fírídọ̀mù, kò sí ń tọ́ dáa tó. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn náà.
Ó yá, jẹ́ kí ìròyìn tó kà ń lẹ́yìn o.
Naham.
Ǹjẹ́ o mọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fohùn lédè pé Lórí ìwọ́de tẹ́lẹ̀ fẹ́ ṣe, wọ́n ní eléyìí tí wọ́n ti ṣagbátẹrù ẹ̀, tí wọ́n sì ti kéde wípé "Free Nnamdi Kanu now" ní ìwọ́de ọ̀hún tí wọ́n fi porí ẹ̀ o. Wọ́n ní lọ́nà láti jẹ́ wípé wọ́n fẹ́ kí wọ́n tú Nnamdi Kanu sílẹ̀ o. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní ẹ má ṣe súnmọ́ gbèrígbèrí ilé ààrẹ o, Presidential Villa, ẹ má ṣe débẹ̀, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Post ṣe fi léde o. Ẹni tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn Ọmọyẹlé Sowore, òun ni ó ti jẹ́ wípé wọ́n ti ń kóra wọn jọ o láti ṣe ìwọ́de, tí wọ́n sì lọ sí Aso Rock wípé ẹ fi olórí àwọn IPOB sílẹ̀, Nnamdi Kanu, níbi ìwọ́de ọ̀hún tó jẹ́ pé wọ́n ti ní ọ̀la ọjọ́ Ajé ogúnjọ́ gan ni ó bẹ̀rẹ̀ o. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ti sọ̀rọ̀. Wọ́n ní gẹ́gẹ́ bí ilé ẹjọ́ gíga jùlọ ní ìlú Àbújá ṣe fi léde nínú ẹjọ́ tó ń pè ní FHC/ABJ/CS/2202/2025, wọ́n ní wọ́n ò gbọ́dọ̀ ṣe ìwọ́de ẹlẹ́sìn nìkan dé ilé ààrẹ tàbí ní gbèrígbèrí ibi tí ààrẹ wà tàbí Ilé Ìgbìmọ̀ Aṣòfin tàbí ti àwọn ọmọ iléeṣẹ́ ológun tàbí ti àwọn ilé ẹjọ́ ti Eagle Square àti Shehu Shagari Way. Wọ́n ní wọn ò gbọ́dọ̀ dé gbogbo ọ̀nà bẹ̀ wọn o tí wọ́n bá fẹ́ ṣe ìwọ́de wọn, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá bí wọ́n ṣe fi léde nínú àtẹ̀jáde. Wọ́n sì ṣe ìkìlọ̀ wípé ẹnikẹ́ni tó bá ṣe ìwọ́de dé àwọn agbègbè ọ̀hún, wọ́n ní wọ́n tí ọwọ́ bá bà á, yóò fi ojú winá òfin ni o, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó fi léde láti ọwọ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá Benjamin Hundeyin ni ó ti fi ọ̀rọ̀ ọ̀hún léde wípé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n mọ̀ ti búra, tí àwọn gan sì ti sọ̀rọ̀, tí wọ́n sì ń jẹ́jẹ́ wípé ẹnikẹ́ni tí ọwọ́ bá ẹ bá, wọ́n ní ó fojú winá òfin ni o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n sọ, tó jẹ́ pé gbogbo wọn ti ń kóra wọn jọ wípé àní ẹ fi Nnamdi Kanu sílẹ̀, máa sí Nnamdi Kanu, wọ́n ní ẹ fi lẹ̀ o. Ṣùgbọ́n ilé ẹjọ́ àti iléeṣẹ́ ọlọ́pàá náà ti fohùn léde báyìí. Wọ́n ní ẹnikẹ́ni tí ọwọ́ bá mú, tí ọwọ́ bá bà tó ṣe ìwọ́de dé Aso Rock Villa àbí àwọn ọ̀nà tí mo ti dárúkọ sókè yìí, wọ́n ní yóò fojú winá òfin ni o. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tàárọ̀ yìí, kẹlọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni bàbá olóyè Bọ̀dé George ló ti sọ̀rọ̀ jáde nínú ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tí ìwé ìròyìn Vanguard tí wọ́n ṣe fún un. Ó ní ó jẹ́ nǹkan tó jọni lójú ò, torí òun gẹ́gẹ́ bí ẹnìkan, òun ò lè sọ nǹkan pàtó eléyìí tó ń fà á tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n fi ń lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Kí ni nǹkan eléyìí tí wọ́n lè sọ pé àwọn tọ́ka sí tí sì ń ṣẹ́wọ́ sí wọn, tí ń pè wọ́n nínú ẹgbẹ́ òṣèlú náà? Olóyè Bọ̀dé George, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì alága yányán fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ látàrí bí àwọn èèyàn bí wọ́n ṣe ń rẹ́ kẹ̀tíkẹ̀tí lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Nígbà tí àwọn oníwèé ìròyìn tí wọ́n fi ọ̀rọ̀ pò ó lọ́fun pọ̀, wọ́n ní lára àwọn ìpínlẹ̀ eléyìí tí a lè sọ nípa rẹ̀, òun náà ní ìpínlẹ̀ Bayelsa, tó jẹ́ pé ìpínlẹ̀ PDP ní. Kí wàá ní nǹkan eléyìí tẹ́ ẹ lè rò ó pé gómìnà tó jáde láti bẹ̀ tó fi wò ó pé òun lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC? Bàbá dáhùn, bàbá ní tí wọ́n bá gbàgbé, jẹ́ rán létí, tó bá wà ti gbàgbé, jẹ́ Kẹ́mi rán létí wípé nígbà tí gómìnà ọ̀hún tí ó dé oróyè, ǹjẹ́ wọ́n rántí pé ilé ẹjọ́ gíga eléyìí tó ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ló tún ẹjọ́ ọ̀hún tún ṣe tó fi sọ pé wọ́n kéde rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà eléyìí tó jáwé olúborí? Ìbéèrè tẹ́mi ó kàn béèrè lọ́wọ́ rẹ̀ ni pé ṣé bí ó ṣe san fún àwọn ará olùgbé ìpínlẹ̀ Bayelsa náà nu? Nítorí pé gbogbo ìgbà eléyìí tó wà nínú ìṣòro ọ̀hún, àwọn ẹgbẹ́ òṣèlú PDP àti àwọn ènìyàn tí wọ́n wà ní ìpínlẹ̀ náà, wọ́n ní wọ́n mọ̀ bá wọ́n mọ̀ wà lẹ́yìn rẹ̀, tó jẹ́ pé ńgbà tójú ń pọ́n igun rẹ̀, àwòdì wọn wọ́n bára. Ó nígbà tó wá ti di pé sáà rẹ̀ ń tẹnu bodò ó lọ, ńlọ wá kù nínú ẹgbẹ́ òṣèlú PDP tí ń lọ inú ẹgbẹ́ òṣèlú APC. Ṣé kò wá yẹ kó ti yé wọn náà báwọn? Ó ti yé ni pé tóun ò bá kú ń bẹ̀, àwọn àjọ EFCC wọ́n mọ̀ léhùn kí ó wá ti wá wò pé ẹ̀hẹ́n, tóun bá kú ti wà ní abẹ́ ẹgbẹ́ òṣèlú APC tó wà lóróyè, ó ṣeé ṣe kí wọ́n mọ̀ wádìí àwọn nǹkan eléyìí tí ó yẹ kí wọ́n wádìí. Ó ní sórí ti Peter Mbah. Ó ní gbogbo nǹkan tí Peter Mbah náà ṣe, òun ò lè sọ wípé nǹkan tó rí gan rèé tó fi kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tẹ́ ẹ lọ. Ó ní tí a bá ń bira wa, kí ni nǹkan ọ̀hún tí wọ́n rí nínú ẹgbẹ́ òṣèlú APC? Ó ní bí ìgbà téèyàn ń sá lọ sí abẹ́ àbúradà wípé ẹ wo, ẹ má fọwọ́ kàn mí o, ọmọ mi ni. Ó ní tí gbogbo wọn ń ṣe nù. Ó ní ṣùgbọ́n gbogbo rẹ̀ ọ̀fẹ́ di kánífà yọ ká lójú wọn láìpẹ́. Ìwé ìròyìn Vanguard lọ́kọ́, Bàbá Bọ̀dé George ọ̀nà ni wọ́n sì sọ ọ̀rọ̀ ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà o, níbi tí Àtíkù ti sọ̀rọ̀. Ó ní sẹ́rí ìdojúkọ kan gbòógì tá à ń dojúkọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ní ìṣẹ́ eléyìí tó ń bá ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà mú, tó ń bá wọn mú o. Àtíkù ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ẹni tí ó ti fìgbà kan jẹ́ olùdíje sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP, Àtíkù Abubakar, ló mà ti sọ̀rọ̀, tó sì ti sọ ẹ̀hónú rẹ̀ lórí bí ìṣẹ́ bí ó ṣe wà káàkiri ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó sì ṣàpèjúwe gẹ́gẹ́ bí ara àdójúkọ tó tóbi jùlọ eléyìí tá à ń kojú ní orílẹ̀-èdè wa Nàìjíríà o. Nínú àtẹ̀jáde tó fi léde ní ojú òpó ayélujára X rẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta láti sàmì ayẹyẹ fífòpin sí ìṣẹ́ ní àgbáyé, Àtíkù níbẹ̀ ló ti pariwo pé orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n mọ̀ tún lókun sí nínú ìṣẹ́ yìí. Ó ní látàrí àwọn ohun nǹkan amáyédẹrùn eléyìí tí Ọlọ́run fi jíǹkí wa káàkiri. Ẹni tó sì gbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ rí, ó ní ìṣẹ́ yìí ló tẹ̀ wájú. Ó ní láti bí àwọn ìṣòro àwùjọ, àwọn àìsàn, àìmọ̀kan, àìsí ètò ààbò, àìní ìrètí. Ó ní àwọn oríṣiríṣi ìṣòro ló máa ń fà á tí orílẹ̀-èdè wa Nàìjíríà tó fi wà nínú ìṣẹ́ àti òṣì yìí. Ó ní ṣẹ́rí ìṣẹ́ yìí tó yẹ kó jẹ́ ọ̀tá ọmọ ènìyàn jùlọ, ó lóun gan ló wá bá ọmọ ènìyàn múlẹ̀ pẹ́kípẹ́kí báyìí. Ó ní àti ìdégbòǹgbò rẹ̀ o, bóyá torí wípé kí ni ìṣẹ́ yìí ó pọ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Àtíkù ló sọ̀rọ̀ yìí o. Ó ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ó yẹ kí gbogbo àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ní agbọ̀n ìjọba, àwọn òṣìṣẹ́ ìjọba, àwọn alẹ́nulọ́rọ̀, kí oníkálukú fi ọwọ́ ṣiṣẹ́ pọ̀ kí wọ́n bá lè lé òṣì dànù kúrò ní agbègbè wa o. Ó ní ìjọba àti àwọn agbègbè, ó ní wọ́n gbọ́dọ̀ fọwọ́ ṣiṣẹ́ o, wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ pọ̀, kí wọ́n fọwọ́sowọ́pọ̀, kí wọ́n lé òṣì. Ó nítorí wípé òṣì kò yẹ kó rí ilé tí ó dé sí o, wípé kí Ọlọ́run Ọba kó ṣàánú wa, ojú ìtú ló yẹ ká máa wá sí ìṣẹ́ àti òṣì tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Ó ní ẹ̀yìn ẹ̀ wò ó, nígbà tí àwọn tí ò rọ́wọ́ mú lẹ́nu tí wọ́n bá ń tí ebi bá ń pa wọ́n, ó ní níbo ni èèyàn ò lè lálàáfíà láti sùn síta. Ńgbọ́ sọ̀rọ̀ ọ̀hún, ó ní ọ̀nà láti wá ojútùú àti láti wá òmìnira fún ara wa ní orílẹ̀-èdè wa ló yẹ ká máa wá o. Àtíkù ó ní ìṣòro gbòógì tá à ń kojú lórílẹ̀-èdè wa Nàìjíríà òun ni ìṣẹ́, kí Ọlọ́run kó bá wa mú ìṣẹ́ kúrò ní ilẹ̀ wa. Ìwé ìròyìn Punch ló pọ̀nṣẹ̀ síta, ẹ lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni bàbá Afẹ́ Babalọ́lá ni wọ́n ti sọ̀rọ̀ látàrí bí àwọn bí gbèsè ṣe wà lọ́rùn orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n lélẹ́yìí òun náà ló sì fà ó tí àwọn tí wọ́n fẹ́ dáṣẹ́ sílẹ̀ látilẹ̀ òkèrè tí ẹ̀rù fi ń bà wọ́n láti gbé iṣẹ́ wọn wá sórílẹ̀-èdè yìí. Olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ Afẹ́ Babalọ́lá University, Adó Èkìtì, Abuadi, Olóyè Afẹ́ Babalọ́lá SAN, òun náà ní ẹ̀mọ̀ ti sọ̀rọ̀ bí orílẹ̀-èdè Nàìjíríà bí ó ṣe ń ra bójó nínú gbèsè. Ó ní eléyìí ó sì kún nǹkan tí àwọn tí wọ́n fẹ́ dáṣẹ́lẹ̀ láti ilẹ̀ òkèrè tí wọ́n fi ń wo pé àwọn ò ní lọ dáṣẹ́lẹ̀ o, kó mọ̀ di pé àwọn owó ẹ̀ mọ̀ ṣe léyìí, òun náà ní lé wọn sá o. Bàbá ló sọ̀rọ̀ ní ìlú Adó Èkìtì níbi ètò kan eléyìí tí wọ́n gbé kalẹ̀ fún ìdánilẹ́kọ̀ọ́ látàrí bó o lọ̀rọ̀ ló ṣe é lálẹ́ wù, bó o ní ìdàgbàsókè ló ṣe é bá àwùjọ, ìṣèjọba rere bó o ní ti í ṣẹlẹ̀ ẹlẹ́ẹ̀kejì irú rẹ̀ eléyìí tí wọ́n gbé kalẹ̀ pẹ̀lú ilé ẹ̀kọ́ Afẹ́ Babalọ́lá University pẹ̀lú àjọṣepọ̀ Trinity Western University ti ìlú Vancouver, orílẹ̀-èdè Canada. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ, òun náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé orílẹ̀-èdè tó bá fẹ́ ní ìlọsíwájú, ó gbúdọ̀ mọ́ ní gbèsè lọ́rùn. Ó ní àìní gbèsè lọ́rùn yóò jẹ́ kí àwọn olùdáṣẹ́sílẹ̀ eléyìí tí wọ́n ti rí tójú wọn ti rókun tó sì ti rọ́ṣà láti gbé iṣẹ́ wá sórílẹ̀-èdè eléyìí. Wọ́n ní eléyìí náà yóò sì mú ìtẹ̀síwájú bá ètò ọrọ̀ ajé. Bàbá tó sọ̀rọ̀, Ó ń jẹ́ ó di mímọ̀ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n tètè wá ojútùú sí gbèsè lọ́tún, gbèsè lósì eléyìí tí à ń fi sọ́rùn tá a fi ń ṣẹ̀sọ́ wọn lélẹ́yìí yóò jẹ́ kí ìlọsíwájú eléyìí tó lóòrìn kó bá orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìwé ìròyìn The Nation ọkọ̀ pọ̀, tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ̀ mú ìwé ìròyìn The Nation eléyìí tó jáde fún ti tòní.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà o, níbi tí àwọn àjọ ASUU ti ní ọ̀la ọjọ́ Ajé Monday ni àwọn ń retí èsì láti ọwọ́ ìjọba àpapọ̀. Àwọn àgbáríjọpọ̀ fún àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ gíga fásitì ni wọ́n ti sọ wípé àwọn ń retí kí iléeṣẹ́ tó rí sí ètò ẹ̀kọ́ kó fèsì ní ọ̀la ọjọ́ Ajé Monday látàrí ìyanṣẹ́lódì tí ó ń lọ lọ́wọ́ láti ọwọ́ àwọn àjọ yìí, tí ó sì pé ọjọ́ 6 lónìí ọjọ́ Àìkú. Gẹ́gẹ́ bí ààrẹ fún àwọn àjọ ASUU, ọ̀jọ̀gbọ́n Chris Piwuna, bí ó ṣe sọ̀rọ̀ léde ní ọjọ́ Àbámẹ́ta níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí wọ́n ṣe pẹ̀lú rẹ̀ nílùú Àbújá. Níbẹ̀ ló ti sọ wípé àwọn ń retí èsì láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọ̀hún lọ́jọ́ Ajé Monday. Ó ní di ìsinyìí kò tí ì sí nǹkan kan táwọn lè sọ, gẹ́gẹ́ bí Piwuna bó ṣe sọ ọ́. Eléyìí ló tẹ̀lé lẹ́yìn bí abẹnugan igbákejì ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà Jubril Barawu bí ó ṣe sọ̀rọ̀ wípé ẹ wò ó, àwọn fẹ́ kí àlàáfíà wà o lórí kí ọ̀rọ̀ yìí kó má bàa di yánpọnyánrin tí ó di tọ́rọ́ fọ́nkálẹ̀. Àwọn àjọ ASUU ni wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì ọlọ́sẹ̀ 2 oníkìlọ̀ látàrí àwọn owó wọn àti àwọn àsọyépọ̀ tí ò gúnná láàrin àwọn àti ìjọba àpapọ̀, eléyìí tí wọ́n sì ní ọjọ́ Àìkú ọ̀sẹ̀ tó lọ ní àsọyépọ̀ ọ̀hún ló fẹnu bolẹ̀. Eléyìí ló mú àwọn àjọ ASUU tí wọ́n fi gùn lé ìyanṣẹ́lódì ọlọ́sẹ̀ 2 o tí wọ́n pè ní oníkìlọ̀. Wọ́n wá ti sọ̀rọ̀ báyìí o, wọ́n láwọn ò tí ì gbọ́ nǹkan kan láti ọ̀dọ̀ àwọn ìjọba àpapọ̀ ọ̀hún, ṣùgbọ́n o bóyá ọ̀la ọjọ́ Ajé Monday àwọn ń retí kí wọ́n sọ̀rọ̀. Tẹ́ bá rántí, tẹ́ gbàgbé wípé ní ọjọ́rú Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ tó lọ ní mínísítà fún ètò ẹ̀kọ́, Dókítà Túnjí Aláùsá, ló sọ ọ́ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ ni wọ́n ti ṣetán o láti bá àwọn àjọ ASUU sọ̀rọ̀ lọ́nà láti mú àwọn àsọyépọ̀ wọn ṣẹ, eléyìí tí wọ́n ti ń gbèrò fún láti ọdún 2009 láàrin àwọn ASUU àti ìjọba àpapọ̀. Ṣùgbọ́n ńgbà wọ́n máa sọ̀rọ̀, wọ́n láwọn ò tí ì rí nǹkan kan àti ìgbọ́pà gbọ́pò. Wọ́n ní àwọn ń dòde ọ̀la ọjọ́ Monday kí wọ́n fi sọ̀rọ̀ o, wípé bóyá ọ̀la ni wọ́n fẹ́ sọ̀rọ̀, gẹ́gẹ́ bí ààrẹ àwọn ASUU bí wọ́n ṣe sọ̀rọ̀ ọ̀hún léde. Ìròyìn ọ̀hún gùn díẹ̀, ṣùgbọ́n mi ò ní lè kà á púpọ̀ torí àkókò wa. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ó jẹ́ ń sáré mú eléyìí náà nítorí àkókò wa. Wọ́n ní arákùnrin kan rèé tí ọwọ́ ti bà látàrí wípé ó gba ẹ̀mí ọlọ́kadà kan tó sì jí ọ̀kadà rẹ̀ gbé lọ. Wọ́n nítorí kíni? Ó ní òun fẹ́ fẹ́ ìyàwó kẹta, òun náà ló fà á tóun fi ṣe bẹ́ẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ti ẹ̀ka ti ìpínlẹ̀ Bauchi, òun náà ni wọ́n ní ọwọ́ àwọn ti ba arákùnrin kan, ẹni 30 ọdún, Mahmuda Zakariya. Òun náà ni wọ́n sọ pé ọwọ́ mọ̀ bà látàrí pé kíni? Wọ́n ní ó gba ọ̀kadà lọ́wọ́ ọlọ́kadà kan tó sì gún ẹni ọ̀hún, ìyẹn ní abẹ́ eléyìí tó wà lọ́wọ́ rẹ̀ títí tí ẹ̀mí fi bọ́, tó sì gba ọ̀kadà rẹ̀ tó sì jí gbé lọ. Gẹ́gẹ́ bí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún bó ti wí, ìyẹn Ahmed Wakil, wọ́n nígbà tó sọ̀rọ̀, wọ́n ní arákùnrin náà ló jẹ́wọ́ o wípé lóòótọ́ ni o, owó sáfẹ́rẹ́ lọ́wọ́ òun sì ní nítorí pé òun sì fẹ́ fẹ́ ìyàwó ẹlẹ́ẹ̀kẹta. Ó ti fẹ́ kínní, ó ti fẹ́ kejì, ẹlẹ́ẹ̀kẹta náà ló fẹ́ fẹ́ tówó fi sáfẹ́rẹ́. Ló bá wo pé kóun ó kú lọ gba ọ̀kadà kóun ó lọ tà á. Wọ́n ní nígbà tí ó ń jẹ́wọ́ iná ló sọ̀rọ̀ wípé nígbà tóun tan arákùnrin ọ̀hún, ìyẹn Bashiru Muhammed, ẹni ọdún 35, nígbà tóun tàn lọ sí ojúgbó kan náà ni àwọn jọ fà ó, tóun sì yọ ọ̀bẹ eléyìí tó wà lọ́wọ́ òun tóun fi gún. Wọn nígbà náà ló wá gbé ọ̀kadà tí sì ń sá lọ, ṣùgbọ́n ariwo àwọn arádùúgbò tí wọ́n lé òun náà ni ó fi gbé ọ̀kadà lẹ̀ tó sì ya. Wọ́n nígbà tó họ ọ̀hún, fóònù ọwọ́ rẹ̀ ó jábọ́. Iléeṣẹ́ ọlọ́pàá fóònù ọ̀hún, òun náà ni wọ́n sì fi ṣe atọ́nà tí ọwọ́ wọn fi bà á. Wọ́n ní ṣùgbọ́n wọ́n gbé arákùnrin ọ̀hún, wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn ẹni tí wọ́n gún ní ọ̀bẹ ọ̀hún. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn ní ilé ìwòsàn Abubakar Tafawa Balewa University Teaching Hospital, ATBUTH, wọ́n ní wọ́n padà kéde o wípé arákùnrin ọ̀hún ó padà jáde láyé. Lẹ́yìn èyí, òun náà ni wọ́n wá ń fi ọ̀rọ̀ po wákìlì. Wákìlì náà ló tẹ̀ wájú alukoro nígbà tó ń sọ̀rọ̀. Wọ́n ní Zakariya Nígbà tí padà ń jẹ́wọ́, ó ní lóòótọ́ ni o, òun ṣe bẹ́ẹ̀, kò sì sí ní tó fà á ju pé òun nílò owó láti fẹ́ ìyàwó kẹta, kò sówó lọ́hùn òun náà ni òun fi lọ gbé ọ̀kadà tóun fi gba ẹ̀mí ẹni ẹlẹ́ni. Ọlọ́run kó ṣàánú ẹni ni o.
Ọ̀bùn kò ń tẹ̀rín. Níjẹ́mi náà mú eléyìí ní belenja nínú ìwé ìròyìn Punch ní ìròyìn ọ̀hún wà, níbi tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá àwọn ọlọ́pàá kan tí wọ́n lọ́wọ́ nínú àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí àwọn gan fúnra wọn ṣe ẹgbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Imo. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo ni wọ́n ti fi ojú àwọn ọlọ́pàá mẹ́ta hàn dé o, tó jẹ́ pé wọ́n lọ́wọ́ nínú àwọn tí ń ṣẹgbẹ́ òkùnkùn, tí ó sì jẹ́ wípé àwọn náà ni wọ́n wọ aṣọ àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n sì ń ṣe bí àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn ṣe máa ń ṣe o. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ṣe fi léde wípé orúkọ àwọn ọlọ́pàá àwọn náà ní Inspector Obinna Peter, Corporal Amechi Augustine àti Corporal Ejikeme Victor ni wọ́n ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n ń ṣe ẹgbẹ́ òkùnkùn, tí wọ́n sì ti fi wọ́n sínú gbàgà báyìí wípé wọ́n tẹ̀síwájú pẹ̀lú ìgbẹ́jọ́ wọn ní olúùlú iléeṣẹ́ wọn ní ọjọ́ ajé Monday ní ọ̀la. Gẹ́gẹ́ bí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Henry Okoye nínú àtẹ̀jáde tó fi léde níbẹ̀ ló ti sọ wípé àwọn afurasí yìí ni wọ́n ti ṣe iṣẹ́ ìwádìí pẹ̀lú wọn láti ọwọ́ kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá Àbókí Danjuma. Ó ní nínú ohun tí ó ṣàpèjúwe bí ohun tí ò bófin mu àti pé ohun tó jẹ́ pé wọ́n pegedé fún nǹkan tí wọ́n ń ṣe wọn o. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní àwọn ọlọ́pàá yìí ni wọ́n rí tí wọ́n jẹ́ wípé wọ́n wọ aṣọ àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n sì dé bẹ̀rẹ̀tì sórí, tí àwọn náà sì ń ṣe àwọn ọ̀rọ̀ tí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn máa ń sọ o. Nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá ó máa sọ̀rọ̀, wọ́n ní àwọn ọlọ́pàá yìí ṣe bí àwọn gangan ló jẹ́ pé bí ìjà bá bẹ́lẹ̀ láàrin àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí, àwọn gan ló máa ń yìnbọn bá àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn jù bí nǹkan bá ṣẹlẹ̀. Wọ́n ní a jẹ́ wípé àwọn náà tiẹ̀ wà lára àwọn tí wọ́n pa àwọn tó àwọn náà wà lára àwọn tí ń ṣẹgbẹ́ òkùnkùn yìí, wọ́n á sì máa pa àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn eléyìí tí ọwọ́ wọn bá ti bà. Wọ́n ní eléyìí ò bófin mu. Ìjọba ìpínlẹ̀ Imo wọ́n ní wọn ò fọwọ́ sí, wọ́n sì ti sọ wípé kí ìgbẹ́jọ́ máa lọ lórí àwọn tí àwọn ọlọ́pàá ọ̀hún tí àwọn náà darapọ̀ mọ́ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n ń ṣe ìwà kò tọ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ní iṣẹ́ ìwádìí ti lọ ò tí ìgbẹ́jọ́ wọn yóò sì tẹ̀ wájú lọ́la lórí àwọn ọlọ́pàá táwọn náà wà lára àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Imo. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ síta. Tẹ́ bá fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ẹ já súnmọ́ àwọn aráalé báyìí nítorí àkókò wa.
Ọjọ́ wa ti lọ.
Ìròyìn eléyìí tá a bá ti kà ó náà ní kẹ́ ẹ bá wa dá sí o.
Bẹ́ẹ̀ ni ẹ mọ̀ dá sí o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
07 Ẹ ṣeun. 070477064, 070477064 náà lójú òpó tí ẹ fi dá sí i.
Hello.
Hello, ẹ káàárọ̀, àkójúmọ́ o.
Ẹ káàárọ̀, orúkọ yín bọ́lẹ̀ tí ń pè.
Baálé kan Àyìndé láti ìlú Òkè o.
Yes.
Yes sir.
Ẹ̀rí èmi kàn nígbàgbọ́ pé Ọlọ́run máa bá wa tú wọn jáde díẹ̀ díẹ̀ náà ni. Kò sí agun ibì kan tí ò fẹ́ sí àwọn oníwà bàjẹ́. Àwọn ọlọ́pàá la rí yìí sìn yìí. Àwọn wà ń bò mí náà, wà ń bí iṣẹ́ kálukú náà. Ọlọ́run máa tú wọn síta ni. So ká Ọlọ́run lè ká lè ní freedom lọ́wọ́ wọn. Ọlọ́run máa wà pẹ̀lú Ọlálékan Àyìndé láti ìlú Òkè òní.
Ẹ ṣé o.
070477064, 07047 64 lójú òpó.
7064.
Ẹ wọ́n tó ọ̀bá tí ìdìbò ó ń lọ o, lọ dìbò. Hello.
Ẹ káàárọ̀.
Yes sir, ẹ káàárọ̀.
Àwọn bàbá Àbújá ló ń sọ̀rọ̀ láti ìlú Òkè o.
Yes.
Ìkájẹ́mi fẹ́ dá sí ń bẹ̀ ni pé ọmọ ṣẹlẹ̀ ṣèwúrẹ́ kọ́ má dogun rẹ̀, kọ́ má dogun rẹ̀, kó ṣe jẹ́jẹ́, kọ́ má dogun rẹ̀. Òun ó ṣèwọ́de pé bóun náà ṣe àwọn náà ti wà náà ìjọba yìí rí wọn ètú kánú lẹ̀ kí kálukú ó ṣe jẹ́jẹ́ o.
Ọmọyẹlé ò tí ì ṣèjọba rí o. Ọmọyẹlé ò tí ì ṣèjọba kankan rí sà.
Èyí tí ọ̀wá ètò ìjọba yìí kó má fògùn ṣe o.
Ok.
Bó ti jẹ́ nìyí o.
Ẹ ṣé.
Ẹ ní kìíní o, bó ti jẹ́ bàbá Àbújá ló ń sọ̀rọ̀ dàbọ̀.
Ẹ ṣé o bàbá Àbújá, ẹ ṣé gan.
Bàbá Àbújá wò kó yẹ kó ti ṣèjọba rí ni.
Ń gbọ́dọ̀ jẹ́ pé ó kọ rẹ̀ máa ń jáde lójoojúmọ́.
Òun náà ló kọ.
07047 ọmọ líle ó kọ rẹ̀ ń jáde. Hello.
Àgúnṣe yìí sí kò ní bàjẹ́ o.
Àmì o, Mr. Wale.
Wálé ọmọlówó ají láti Ajígbìngàn lókè o.
Ẹ káàbọ̀ sà.
Ọfẹ́ fẹ́ ìyàwó kẹta. Ọ yẹ kó gbẹ̀mí èèyàn kó tó di bọ́ fẹ́ ìyàwó kẹta. Sórí owó tọ́jú méjì kó tó di bọ́ fẹ́ fẹ́lẹ̀ kẹta. Tó wá lọ tó lọ pààyàn tó já máa ṣì gbà lọ́wọ́ ẹ̀ tó gbẹ̀mí ẹ̀. Ẹ mọ́lẹ́rí méjì náà kọ́ máa bá yí. Ṣé dandan ní káfẹ́ ìyàwó mẹ́ta ni? Ìgbẹ́ náà ọ̀dà rárá pàápàá àwọn tẹnìyẹn ṣe wọ́n ṣe ìdájọ́ tó gbọ́ gbígbà lórí rẹ̀. Ó ti gbẹ̀mí èèyàn, wọ́n dájọ́ gidi fún un. Wálé ọmọlúwa ṣe látàkì kingdom.
Ẹ ṣe Mr. Wálé ọmọlúwa ṣe.
Ó wò pé ó nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀ ní.
Ìyàwó èwo?
Ìyàwó tó fẹ́ fẹ́, ó nífẹ̀ẹ́ rẹ̀ ní. Ó sì fẹ́ kó fẹ́. Ṣé àwọn ọkùnrin wá ń gbọ́? Mo lè dúró dìgbà fún olólùfẹ́ mi.
Ẹ dúró dìgbà ní ìsìn yọ gbà tí ó bá fi dé, ìyàwó ó ti fẹ́ lòmí. Ọlọ́run bá jẹ́ ó dé. Hello. Yes sir.
Mr. Obi àti ìtòrò Olúwa.
Mr. Kówópé.
Ẹ mà káàárọ̀ Ọlárẹ̀wájú Kówópé ní sọ̀rọ̀ aka Obi o.
Ó dà, kò sí wàhálà, à ń gbọ́ yín o.
Àti púpọ̀ Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín.
Náà.
Túláàsì bẹ́ẹ̀ bí kẹ́yìn oníyàwó púpọ̀ ni. Méjì tó fẹ́ náà ṣágbára rẹ̀ tí ìka tá sì máa ń sọ bí àwọn obìnrin ni. Lẹ́yìn bá wà lójú ọ̀nà ò ní mọṣẹ́ tó kọ́ ń ṣe. Títí ń yàwó fún ọ lójú ọ̀nà yẹn ni wọ́n ṣe bọ́yá àkíní yòówó wà lọ́wọ́ rẹ̀ òsì mọ́ṣẹ́ tí ń ṣe. Nígbà wọn bá wọlé tẹ́ lójú wọn wá ká.
Ojú wà bó.
O lè lọ kọ́ ń jà. Títúláàsì ni. Ọ̀rọ̀ ẹni ẹ̀kọ́ lọ́run tá ṣàánú wa, kọ́ lọ́run ṣàánú àwọn ọlọ́kadà kí wọ́n má pa wá nípa àyà. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín.
Àmín o.
Àmín o, àmín o, ẹ̀rù bà kówó pé.
Ọlọ́run máa bá wa sọ yín. Gbogbo yín pátápátá Ọlọ́run máa bá wa sọ.
Ọlá inú kan táwa fi ń ṣètò yìí.
Ọlọ́run máa bá wa sọ gbogbo yín pátápátá pátápátá. Ọlọ́run ní jẹ́ ẹ̀rìn ìjọ tẹ́bi bá ń pọ̀ náà. 070477064 070477064. Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bílẹ̀ tí ń pè.
Ẹ kú ètò o.
Ọlọ́run ló ń tò.
Orúkọ mi Màmá Kádíjà látàdúrà wáyé.
Wọ́n mi Kádíjà, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ sá o, ẹ káàárọ̀ mà o.
Yes ma, à ń gbọ́ yín mà.
Ẹ kú ètò o. Ẹ ní tẹnugbó bí ọwọ́ o.
Àmín mà.
Ọkùnrin tó yẹ kí wọ́n pín obìnrin kan sí méjì fún. Bọ́wọ́ lòun fẹ́ fẹ́ mẹ́ta, kò pé òun wówó láti fi tọ́jú ọmọ sí sùkúù. Kò pé tó ebi pa àwọn ọmọ òun, òun fẹ́ fi fún wọn lóúnjẹ. Káfíyàwó kẹta, ẹni tó lórí burúkú lọkùnrin yẹn.
Irọ́ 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 irọ́, ẹ̀yẹ ò gba kọ jáde láfẹ́fẹ́. Ẹ má jẹ́ bẹ́jọ́ bá ṣe gùn kọ́ láṣẹ dáná rẹ̀. Tá a bá ní adáná bẹ́jọ́ bá ṣe gùn á ti ná bọ́lé o. Ẹ má bínú, ẹ dákun, ẹ ti fẹ́ bínú, ó dà ìpẹ́ fẹ́ bínú.
Ẹ abiyamọ ò sì ń ṣépè.
Àwọn wò pé kí ló fẹ́ fẹ́ kẹta fún un.
Hello.
Ẹ ní ẹ káàárọ̀, ẹ pé ètò.
Ẹ káàárọ̀ o.
Alábẹ́rẹ́ òbí o.
Nàìjíríà gba abẹ́rẹ́ ìtura.
Ẹ káàárọ̀ o.
Orúkọ mi ni Saheed Rédíónìkì láti Kọ́láwọlé.
Ẹ káàbọ̀.
Ẹ kú ètò. Ọlọ́run ní bàtí fẹsẹ̀ jẹ́ o.
Àmín o.
Nípa ọkùnrin tó fẹ́ fẹ́yàwó kẹta tó sì gbẹ̀mí ọlọ́kadà, ẹ̀rí pé yẹn tún gbẹnu tán. Níbo là ń bá ní ayé ìlú ayé wádìí dágbà ń rútu. Màá ṣàdúrà fún gbogbo ọlọ́kadà ìsọ rẹ̀ tó nípọn tó jẹ́ òun ìrọ̀lọ́run máa fi sọ wọn.
Àmín o.
Nítorí ẹ̀ ní pé ọlọ́kadà tó bá gbèrò ẹ̀yìn ni èrò jókòó sí.
Bẹ́ẹ̀ni.
Tó wá fẹ́ ṣe ń sùtá ọ̀rọ̀ ọ̀rùn ní mo fi tọrọ ìsọ Ọlọ́run àbọ̀ Ọlọ́run fún wọn, Ọlọ́run máa sọ rẹ̀ sọ wọn.
Àmín o.
Bàbá Afẹ́ Babalọ́lá wọ́n sọ̀rọ̀ nípa gbèsè Nàìjíríà, òbítíbitì gbèsè tí ń bẹ lọ́rùn wa. Àwọn ààrẹ wa wọ́n ti promise pé tí sọ́sídì bá ti lọ àní jẹ gbèsè mọ́. Ṣùgbọ́n tó tún fún wa jẹ gbèsè àmọ́ nítorí Ọlọ́run kan dákun kan san gbèsè Nàìjíríà. Wọ́n sọ pé gbèsè máa ń gé ẹ̀mí èèyàn kúrú ni gbèsè ṣe jẹ́ kí ẹ̀mí èèyàn ogun. Ọlọ́run lànà wa ò, Nàìjíríà ọ̀dà o. Bàbá Àtíkù tó ń sọ pé ti ń bẹ káwọn ní ó ṣèrànlọ́wọ́ fún Nàìjíríà ṣe bí ọmọ sí mọ́. Káwọn ní ó ṣèrànlọ́wọ́ ọlọ́rọ̀ làwọn ní olówó ni wọ́n. Gbogbo ọ̀nà tí wọ́n gbà tí Nàìjíríà fi dáa ká máa gbà. Àwọn ọ̀dọ́ káyè sọ̀rọ̀ à ń pè àwọ́de o. Nítorí ìjọba fi rẹ̀ fágbọ̀n kò ní dúró jẹ́ o. God bless Nigeria. Orúkọ mi tàyè rédíò ní kìláàsì sáà.
Ẹ ṣé Mr. Saheed Radio ní 070477064 070477064.
64 lójú òpó 070477064. Àwọn èèyàn náà ti wà lójú òpó ayélujára Facebook wa náà. Ẹ ṣeun. Ẹ̀yà ti rí Blessing Pretty Gina, wọ́n ti kí wa. Abraham Iroko Olúwadámiláre, Seidu Ibnu Shitu, wọ́n ti kí wa. Fúnkẹ́ Ọlámídé, Miss Kúnmi, wọ́n ti kí wa lójú òpó ayélujára Facebook. Ẹ ṣé o. Hello.
Hello.
Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè o.
Sùlàìmọ́ àtọ́lọ́run ní ọ̀sẹ̀ láti Ìsẹ́yìn.
Yes.
A kó ètò sà.
Yes.
Ẹ rí èyí mi fẹ́ dájú ní ẹni tó ní òun fẹ́ ṣe ìyàwó kẹta.
Tó wá torí ẹ̀tọ́ kí ọlọ́kadà tó lọ́ọ́ pa ọlọ́kadà. Báwo làwọn àti ìṣẹ̀lẹ̀ ayé yìí o? Ẹ́ ṣé mọ̀ pé ó léwu fún wa? Kọ́nà ọ̀dáhùn kó ṣàánú wa ní ayé wa tá a wáyìí. Ọlọ́run gan-an ọfẹ́ máa bílèmù ara ẹ̀ pé kí lòun dára fún. Ẹ́ ọfẹ́ ṣèyàwó kẹta, ọwọ́ àná ọ̀pá ààyè. Ọlọ́run dákun yóò ṣàánú wa o. Ìdí náà ṣe àtàlímọ́sẹ̀ kí máa fi ni mọ̀nà lọ́lọ́run yóò fi wá mọ̀nà o. Kò ní járin náà gbé náà àwọn èèyàn yìí o. Kọ́lọ́run dákun kọ́lọ́ àwọn padà ni. Ọ̀hún pààyàn torí pé ọ̀fẹ́ yàwó orówó tó padà. Ọ̀rọ̀ rẹ̀ kù síwájú Ọlọ́run àtàwọn aṣíwájú wa tó ń jẹ́jọba. Kọ́ máa wò ó nírin. Ó dàbọ̀.
Ẹ ṣeun. Miss Kúnmi Owólabí Ridwan Bákí Musa wọ́n ti kí wa. Sọ́líù Adéọlá Adébáyọ̀ Matthew It's Ọdúnọlá Kẹ́hìndé Anífowóṣe wọ́n ti kí wa. Wàsíù Hamsat Hafiz Alim It's Bukky Gold àwọn náà ti kí wa lójú òpó ayélujára Facebook. Hello.
Hello, ẹ káàárọ̀ àpètò.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bulletin pè.
Ọba aláwa láti gàngán ni o.
Yes sir.
Ẹ ṣàkúṣẹ́.
Yes.
Ọ̀rọ̀ tí wọ́n dá sí ìsọ̀lẹ̀ náà fẹ́ dá sí oníyàwó kẹta yẹn. Ṣé ìyẹn sọ fún wa bórílẹ̀-èdè wa ṣe rí Nàìjíríà ṣe rí Nàìjíríà. So tí àwọn òwà àbàjẹ́ tá a bá fẹ́ pa tá a bá fẹ́ parun, irú òun yẹn kọ́ lọ́wọ́ dákọ́ dáìjì wa o. Bẹ́ẹ̀ náà sọ bẹ́ẹ̀ fún ọ náà bá fọ́ ọ̀dà pa ni ìdá lọ́yẹ ká fi pàwọn náà. Irú òun gangan tó ń pààyàn yẹn, ìdájọ́ tiẹ̀ náà gangan nìyẹn.
Ẹ ti ń ṣe
So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tó ń pààyàn tá a fi wọ́n lẹ̀. So Ọlọ́run aláàánú wà pẹ̀lú ẹ pètò.
Ẹ ṣé o.
À ń tẹ gbóbi ọ̀wọ̀.
Ẹ̀yin tí ń ṣe lọ́ọ̀yà bẹ́yìn. Wọ́n ti ṣe Wọ́n sáré fẹ́ dájọ́ ni.
Àwọn sáré fẹ́ dájọ́ pápá Ọ̀rọ̀ ilé ẹjọ́ ò sì gbà báwọn. 07047700064, 07047700064.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes, orúkọ yín àti tẹ̀sí pè wá.
Àbá bàtà yìí sẹ́yìn.
Yes.
Ìdarí ẹni tó ya ọ̀kadà tí ó bá ọ̀fẹ́ àwa wí ní wí ìṣe wípé ọ̀fẹ́ torí obìnrin obìnrin náà ń jẹ́ torí obìnrin. Ṣé ó ti ṣe ti pẹ́? Ọlọ́run lọ́kẹ́ mú, kì í ṣe torí obìnrin. Ohun tó fẹ́ ṣe ni Ọlọ́run lọ́kẹ́ mú. Ọlọ́run gbàdúrà wọn.
Ẹ ṣé o. Lójú òpó ayélujára Facebook, Adéyẹmí Ọ̀nàlápọ̀ wọn kí wa. Oyèkù Christiana Ọládélé Kẹ́hìndé wọ́n ní láti Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo. Ẹ ṣeun. Ẹ Kúdì Ganiyu wọ́n ti kí wa. Fatai Arúlógún àwọn náà kí wa. Ẹ ṣé. Bernard Adélọ́wọ̀ Akínyẹmí Joy Mary wọ́n kí wa lójú òpó ayélujára. Làwà Kẹ́hìndé àwọn náà kí wa. Ẹ ṣé o. Hello.
Hello.
Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè o.
Báńkọ́lé láti ìlú Ìlérò ni o. Ẹ kú iṣẹ́ o.
Yes sir.
Kí ló wà máa fún yín ṣe o.
Àmín o.
Tẹ́ mọ kinní kan, tá a bá lọ sí fíìdì, tá a bá lọ wò rẹ bọ́ọ̀lù, àwọn tó bá wà lẹ́yìn agbolọ́mọ bọ́ọ̀lù gbájú. Wọ́n gbá kò sì lè gbá wọlé, kò lè ṣe kinní. Bẹ́ẹ̀ Àtíkù ti gbá bọ́ọ̀lù lórí fíìdì kinní rí láìmọye ìgbà. Ó ti jù wípé wọn ò mọ̀ ṣe. Tọ́ba ohun tó fẹ́ ṣe ni kó gbájúmọ́, kó má sọ pé wọn ò mọ̀ ṣe mọ́. Òun náà ti ṣe rí. Tó ń gbà tó lọ́wọ́ ti ṣe rí yẹn, gbogbo ohun tó ń sọ yẹn tó kò yẹ kó máa sọ bẹ́ẹ̀ mọ́. Tó ohun tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ ṣe kọ́lẹ́sẹ̀ kó wá ṣe. Tí ó bá sì lè ṣe pé kíní kọ́ dákẹ́, kó má sọ pé wọn mọ̀ ṣe mọ́. Torí òun náà ti wà ń bẹ̀ rí. Àwọn ni wọ́n pa á jẹ́ débi wọ́n pa á jẹ́ dé yìí. Ọlọ́wọ́ ràn wá lọ́wọ́.
Yes, ẹ ṣé o.
Ẹ jẹ́ gba ìpè kan sí kí á tó rí lọ sí abala tí ó kàn. 07047700064. Àtọ̀yìnbọn ọmọ Ṣéwù wọ́n ti kí wa lójú òpó. Mustapha Abdullahi wọ́n kí wa. Miss Àjọrò wọ́n ti kí wa lójú òpó ayélujára Facebook. Ẹ ṣé o. Àwọn èèyàn ti wà ń bẹ̀ tí wọ́n kí wa. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Yes, ẹ káàárọ̀ o.
Orúkọ mi ni Mr. Adéoyè Lateef látàdó àwáyé.
Yes.
Mo fẹ́ dájú ọ̀rọ̀ ọkùnrin tí olóhùn fẹ́ fẹ́yàwó kẹta tó wá lọ pa àyàn torí pé ó fẹ́yàwó kẹta. Ọ̀rọ̀ Ọlọ́run Alukuran tó tẹ̀tẹ̀ múlẹ̀ pé kéèyàn fẹ́yàwó mẹ́ ju ẹyọ kan lọ. Kò sọ pé kéèyàn ṣe tipátipá. Ọlọ́run ò sì sọ pé òun tẹ̀ bá lágbára. Ọlọ́run bá ní láàyò kàlífù láwù lẹ́fúsá yìí láwù sí ha. Ọlọ́run bá ní yìí láwù tẹ̀ bá lágbára bọ̀ yín lọ́rùn o. Ẹ má débẹ̀, ẹ má ṣe o. Irú ẹni báyìí yóò jìyà láyé, yóò ti jọjọ́ gbé dalẹ̀ kẹ́hà mọ́. Tó Ọlọ́run ò láwùn tá a bá lágbára kò lábọ̀ wá lọ́rùn o. Tó orí burúkú tó fẹ́ ṣe òun ló lọ dáwọ́lé o.
Kí ló dé? Kí ló dé láàárọ̀ yìí?
Wo jáfihàn káàdì ẹ̀.
Ẹ já dókè lọ́wọ́.
Tí mo sì ti wò pé àáfàá ló bá wa ká díẹ̀, ẹ̀yin náà tún fi kò yẹ ká ṣépè gbogbo ẹ̀yin tá ẹjọ́ ní mímọ̀, ẹ mọ ẹ tó wà nídìí kéèyàn ó ṣépè, ẹ mọ tó wà nídìí ẹ̀.
Ẹ tí wàá fi Láì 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 láì.
Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Àwùsùbíláì láàárọ̀ Sunday.
Ó jà dókè lọ́hùn, tá a bá padà dé, á bọ̀ sí abala fìjìláńtì. Ẹ kú kalẹ̀.
Ẹ wọ̀ ṣeun.
SIP Radio 89.1 FM. Ilé iṣẹ́ rédíò tó gbèrègèdè. SIP Radio 89.1 FM. Ilé iṣẹ́ rédíò tó gbèrègèdè. Ó ń milẹ̀ jìjì, ó ń kẹ̀rìírí, ó ń já lálá, ó ń búgbàmù, ó ń milẹ̀ jìjì, ó ń kẹ̀rìírí, ó ń já lálá. Ilé iṣẹ́ rédíò tó gbèrègèdè. Àti orin àti ètò wọn, ọ̀tún ọ̀tún máa ló bá dé. Àwọn olùṣètò gbogbo, gbogbo wọn máa ló já bábá. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún ẹ̀kọ́ gbogbo. Julius Tegbe ló ní kí ẹ máa gbọ́. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún ẹ̀kọ́ gbogbo. Julius Tegbe ló ní kí ẹ máa gbọ́.
SIP FM 89.1, àfojúsùn wọn ní ìgbélárugẹ okòòwò.
Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ padà. A ti wà ní abala fìjìláńtẹ́ báyìí. Àwọn ọ̀rọ̀ wo ni ó ń ṣẹlẹ̀ lágbègbè yín tí ẹ fẹ́ kí ìjọba mọ̀, àbí ìmọ̀ràn wo lẹ ní fún ìjọba? Ẹ má ṣe gbàgbé pé ètò yóò fàyè sílẹ̀ kí ẹ máa bu ẹnu àtẹ́ lu àwọn ìjọba wa. Ẹ jẹ́ àjọ bá wọn sọ̀rọ̀, ẹ̀ ká bá wọn sọ̀rọ̀ ní pẹ̀lẹ́kùtù kí wọ́n lè gbọ́, ká má ṣépè o. Ẹ dákun torí Ọlọ́run. 07047700064. Adédòkun Lukman Adédayọ̀, wọ́n ti kí wa lójú òpó ayélujára Facebook. Ẹ ṣé o. 07047700064 lójú òpó tí ẹ fi dá sí. Abala fìjìláńtẹ́ la wà yìí o, abala fìjìláńtẹ́ òun la wà yìí. Hello, 07047700064, 07047700064. Hello. Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè o.
Ìyá Ọpẹ́yẹmí látòkè.
Yes ma, mọ́mí Ọpẹ́yẹmí láti òkè ẹ̀ ṣọlẹ̀ mọ́.
Ẹ dákun, àwọn ọlọ́kọ̀ jàǹjàlá yẹn, àwọn ọlọ́kadà tí wọ́n ń tẹ̀lé wọn lẹ́yìn. Ẹ dákun, wọ́n mọ bá wọn sọ̀rọ̀, wọ́n ṣọ́ra wọn. Tí bá ń bọ̀ lẹ́yìn, ọlọ́kadà bá ń bọ̀ lẹ́yìn, wọn ò ní ní sùúrù. Tí bá ń bọ̀ níwájú, wọn ò ní ní sùúrù.
Wọ́n ṣàfẹ́, wọ́n fẹ́ overtake.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló yọ ọlọ́kadà yẹn, ó fo gbẹ́jà, ó fo kọ́tà, ó fò sí òdì kejì ni. Ká ní kọ́tà yẹn ó jẹ́ ńláńlá ni. Nǹkan àwọn wí kan àbá máa wí o. Wọ́n dákun torí Ọlọ́run, Ọlọ́run àṣàlábù wa.
Àmín, àmín, ẹ ṣeun. Ẹ̀yin ọlọ́kadà tí ẹ rí àwọn mọ́tò agbégi jàǹjàlá yẹn, tẹ́sẹ̀t kẹ́ ṣe sùúrù. Ẹlòmíì, èrò míì tí wọ́n bá gbé gan ni ó máa sọ pé à ẹ sì gbẹ̀gbẹ́ rẹ̀ sì máa lọ, ẹ̀mí ò máa láàárọ̀, ẹ̀mí ò láàárọ̀. Hello.
Ẹ̀lú, ẹ̀kọ́ ojúmọ́.
Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè o.
Ìtura Olúwa, mo gbàdúrà fún yín, ẹ̀ ní sì ṣe lórúkọ
Àmín o, màmá Sàámú.
Abẹ́rẹ́ kéré, mo kí yín, Olúwa.
Abẹ́rẹ́ kéré kọ́ ló wà lórí ètò.
Ok, Lánrewájú. OBO.
Ọmọ bàbá Òṣogbo.
Brọdá David. Àbọ̀ Ọlọ́run ó dájú o.
Àmín Ọlọ́run, àmín.
Ẹ ní sì rí o.
Àmín o.
Gbogbo ìgbà tẹ́ bá rìnrìn àjò, àbọ̀ Ọlọ́run ó máa sọ yín.
Àmín, àmín.
Tẹ́ bá gbọ̀kadà, wọn ò ní jí yín gbé, wọn ò ní gún yín lọ́bẹ̀ o.
Àmín o. Àmín, àmín, àmín.
Eléyìí tí mo fẹ́ sọ nípa ààbò, òun ni pé mo fẹ́ rọ àwọn oníṣẹ̀ṣe wa, pàápàá jùlọ lórí àwọn ìṣẹ̀ṣe àwọn olóró, kí wọ́n jọ àpé kí kálukú má sọdún, ṣùgbọ́n tó bá ti tó tẹ̀mù, bóyá kí wọ́n máa ṣe ní àtàgò 10 dé aago 4 ní ìdájí, torí wọ́n ń ṣe ọdún yẹn lọ́dọ̀ wa.
Obìnrin kan ń bọ̀ wá látọ̀nì oko ní àárọ̀ àná. Olóyún ni, ó ń lọ sọ́sibítù, Ọlọ́run ló yọ ọ́, nítorí pé wọn ò rí máṣíìnì gbé ẹni yẹn. Kí wọ́n jọ wọ́n dún orò yẹn títí láàárọ̀ àná, Ọlọ́run kàn sáláàbò lórí
Ẹ má bí, ṣé àná ni àhálà ni?
Àhálà kọ́, wọ́n sì ń ṣe é lọ́wọ́ ni. Ó sì díjọ́ Tuesday àbí nǹkan kan tó ṣe àhálà. Ṣùgbọ́n láàárọ̀ tó yẹ tí ó yẹ kí wọ́n tún máa dún orò mọ́ níbi aago 7 náà ń lù láàárọ̀ kùtù tó yẹ kí wọ́n ti wà ń lé.
Ní ibo ni ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀? Ẹ dákun.
Ní Pàpó, ní Pàpó, ní Pàpó.
Ìpàpó.
Kí wọ́n jọ kí wọ́n máa bá wa ṣe láago 10 sáago 4 ìdájí. Tó bá tún ti di lálẹ́ bẹ́ẹ̀ kí wọ́n máa ṣe.
Ẹ má bínú, ìyá Samuel, bó o ní aago mélòó ló máa ń ṣe tẹ́lẹ̀, aago mélòó ló máa ń parí?
Ẹ fẹ́ mọ̀ pé àwọn obìnrin náà lálákòórìn, àwa náà la máa pè wọ́n pé wọ́n ọdún orò ní àgbúrò orò àṣẹ ti ní àwọn náà tí wọ́n ń pè wọ́n, àwọn náà àwọn obìnrin ni ẹnì yẹn wọ́n ń tó bọ̀ wá láàárọ̀ àná. Bóyá àwọn ọmọ wípé orò tí kúrò tí wọ́n fi ń bọ̀ wá látọ̀nà oko ni obìnrin yẹn sì wà nínú oyún. Tẹ bá rí eré tó sá níbí yìí, Ọlọ́run ló yọ. Torí èmi náà, èmi jáde sí ṣọ́ọ̀bù tí mo fẹ́ dání, ilẹ̀ ti mọ́, ilẹ̀ ti mọ́. Kí wọ́n jọ kí wọ́n ṣàánú wa. Àgbẹ̀ kọ́ máa sọdún wọn, ṣùgbọ́n kọ́ máa bá wa ṣe díẹ̀ díẹ̀ nígbà tí ò ní sẹ́ni kẹ̀kẹ́ níta, kí wọ́n máa ṣe bẹ́ẹ̀ fún wa. Abẹ̀ wọn ni kálukú náà ní sọdún rẹ̀, kí wọ́n jọ torí Ọlọ́run. Èyí tèmi fẹ́ sọ nípa rẹ̀ ni.
Ó dà, ẹ ṣeun. Ẹ dákun, á rọ àwọn tí wọ́n wà ní àwọn tí wọ́n ṣe agbátẹrù ẹ̀ ní ìlú Pàpó. Ẹ dákun, torí mo rántí pé nígbà tí àwọn ìlú tí a ti mọ̀ gan ṣe sẹ́yìn tó fi mọ́ ìlú Òkè Òwà yìí, aago 6 dájí òun ni wọ́n ti ṣíde, tó sì jẹ́ pé bíi alẹ́ aago 8 alẹ́ ẹ̀ ni wọ́n ti háde. Ẹ dákun, ẹ jẹ́ kí a fi àyè sílẹ̀. Irú ẹni tó lóyún yẹn tó bá lọ ṣubú tí nǹkan bá ṣe é, mo mọ̀ pé kábíyèsí bàámi wọ́n ń gbọ́ láàfin, wọ́n sì wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tí ẹ sọ yẹn, wọ́n wá nǹkan ṣe sí. Ó lè jẹ́ àwọn tí wọ́n fi iṣẹ́ rán ni àwọn tó ń jíṣẹ́ yẹn bẹ́ẹ̀ yẹn, ó lè jẹ́ àwọn tí wọ́n fi iṣẹ́ rán ló ń jẹ. Hello.
Hello.
Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè o.
Lọ́dún láti sẹ́yìn.
Yes, ẹ jí rédíò lọlẹ̀ tàbí kẹ́ kúrò lẹ́gbẹ̀ẹ́ o.
Ó ti kúrò mẹ́.
Ẹ tí kúrò.
Ó ti kúrò mẹ́. Ẹ̀rọ mà ẹ kú ètò.
Yes.
Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́.
Àmín Ọlọ́run.
Ayé ò ní mú ìwọ̀n ní mẹ́ni.
Àmín, ẹ̀ ń ṣọlẹ̀.
Nípa ọ̀rọ̀ ààbò yìí tí mo fẹ́ dá sí òun náà ní nípa àwọn ẹlẹ́rọ amúnáwá wa, àwọn tí wọ́n jẹ́ àwọn NEPA, pé kí wọ́n jọ̀ kí wọ́n máa fi iná lẹ̀ ní àfẹ̀mọ́jú àbí ní alẹ́ mọ́jú, because ó máa ń ṣààbò fún àwọn tí wọ́n jẹ́ àwọn tá a jẹ́ abẹ̀mí tá à ń bẹ nínú ilé sí àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ aburú ní àwòrú mọ́jú. So bákan náà nípa ẹ̀yìn street light wa ní ìlú Ìṣẹ́yìn, so abẹ ìjọba wa kí wọ́n jọ kí wọ́n bá mójútó.
Ẹ ta ló yẹ kó ṣe é?
Ẹ ń bẹ lọ́wọ́ gómìnà wa, ó sì ń bẹ lọ́wọ́ alága ìbílẹ̀ wa. So à ń bẹ àwọn méjèèjì tọ́lọ́run bá fún ní kápá lórí ẹ̀kọ́ wọn dàpọ̀ kí wọ́n bá wa ṣe, kí wọ́n bá gbìyànjú lórí ẹ̀. Ọlọ́run ní jẹ́ kí á rí aburú.
Àmín, àmín, àmín. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ gba ìpè kan sí méjì sí kí ó tó di pé a máa dágbére lórí ètò àjímúná fún ti àárọ̀ yìí. 07047700064. Hello.
Hello, ẹ káàárọ̀.
Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè o.
Sunday ló ń pè láti lọ.
Yes, ẹ̀ ń ṣọ́nlẹ̀ Mr Sunday láti lọ.
Nípa ọ̀rọ̀ ètò ààbò yìí náà lèmi náà fẹ́ sọ sí.
Ẹ̀ ń ṣọ́nlẹ̀ o.
Nípa ọ̀rọ̀ náà wà yìí, nípa ìjọba wa iná wa yìí wọ́ọ̀sì gan, Ọlọ́run ṣàánú. Ẹ mọ̀ pé bí iná bá wà, àwọn oníṣẹ́ ibi kò ní ráyè ṣiṣẹ́ ibi. Ẹ bá wa bá àwọn nípa wa sọ̀rọ̀ díẹ̀.
Àwọn náà ń gbọ́ bẹ́ ṣe ń sọ.
Èyí tó ń dé láti akájọ́ yẹn, ó pé 20 days náà ìjẹ̀múdé. Ẹ̀yin náà ẹ wò ó. Eléyìí tó ti mú lọ sí àmọ́ bó ti máa jẹ́ ńjọ́ tó máa ń sìn. Ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Ẹ dẹ́kun.
Ẹ ṣé o. 07047700064, 07047700064 lójú òpó tí ó pè tí ó já sọ́dọ̀ wá ń bí tẹ́ fi pè wọlé. Ẹ̀ ló.
Hello.
Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè o.
Sulaiman Tọ́láhùn ní ọ̀sẹ̀ láti Ìsẹ́yìn, agbé ètò sà.
Yes.
Ẹ rí ọ̀rọ̀ nípa ti ìlú yẹn kọ́nà ṣàánú ni.
Àmín Ọlọ́run.
Ẹlòmíì bẹ wọ́n máa gbé ọmọ bíi mẹ́ta sẹ́yìn, wọ́n máa sáré bíi ẹlòmíì lálẹ́ wọ́n máa lè má tanná, wọ́n máa sáré. Ẹ tí gbogbo orú nǹkan báyìí dá.
Ó lọ́wọ́ dáhùn kó tó àánú ẹ̀mọ́ ẹni tí ò tọ́nú ẹ kó ọ̀rá fẹ̀sọ̀ sí ni tàbí kó gbé máa yẹn síbì kan. Ẹlòmíì máa gbọ́mọ mẹ́ta wà àwọn ọmọ kíyèké ni á sáré yẹn kó bọ̀ síjú. Àrí burúkú ni tẹ bá àtọ̀sọ ọ̀tọ̀ màgbọ́ ẹ dákun bàbá ẹ lọ jókòó yín tẹmọ̀ pé gbóòrùn kẹ báyọ̀ ọ̀dà ẹ̀kọ́ wa sọ ẹ kí solution wáyé.
Ẹ ṣeun.
Tí ò ní tiwa o, ó dàbọ̀.
Àmín. Ẹ dákun, ẹ̀yin ọlọ́kadà tẹ́ ń gbé àwọn ọmọ ẹnìkan kọjá ní ọ̀dọ̀ wa, níwájú ọ̀dọ̀ wa níbi ìjẹta náà, kódà nígbà tí a wà ń tàbí àwọn bíi méje ló kó sórí ọ̀kadà, àwọn ọmọ mẹ́fà òun jẹ́ méje lórí ọ̀kadà kan. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ yìí, ẹ dákun, ẹ bá wa mójútó. Ẹ̀yin ọ̀gá àwọn ọlọ́kadà, ẹ̀yin alága wọn, ẹ bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. Kò ní di tiwọn tán, kò ní di tiwọn mọ́. Tó bá ṣẹlẹ̀, yóò di ti àwọn ọmọ yẹn. Àwọn òbí tí ò bá láàánú, ẹ bá wa ṣàánú wọn, torí à ń ké. Òbí mi náà ni ó mọ̀ ṣe, à owó ọ̀kadà ọmọ mi ti pọ̀, ẹ dákun, ẹ kó gbogbo wọn pọ̀. Ìwọ òbí tó ò bá mọyì àwọn ọmọ, àwa mọyì wọn gẹ́gẹ́ bí ọjọ́ ọ̀la. Ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀gá àwọn ọlọ́kadà káàkiri, ẹ dákun, ẹ bá wa ṣiṣẹ́ yìí. Gbogbo àwọn ọlọ́kadà tí máa ń kó àwọn ọmọ bíi mẹ́fà márùn-ún sórí ọ̀kadà kan ṣoṣo, táwọn náà ó dẹ̀ tún wà ń bẹ̀, àwọn ọmọ wa fa aṣọ ọ̀kadà, wọ́n wá fa àwọn òní ríbi fọwọ́ mú o. Àwọn nǹkan tí ò dáa ni. Ẹ dákun, torí Ọlọ́run, ọjọ́ ọ̀la wa làwọn ọmọ yìí, ẹ jẹ́ á tọ́jú wọn. A ní lè gba ìpè kankan mọ́ lórí ètò àjímúná fún ti àárọ̀ yìí, ṣùgbọ́n kí n tó máa lọ, mo fẹ́ kí àwọn tí ń ṣọjọ́ òbí lónìí. Mo fẹ́ kí Elizabeth Ògúnbọ̀dé, Elizabeth Ògúnbọ̀dé, happy birthday to you. Lágbára Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ọdún òun ni wàá ṣe láyé lókè pẹ̀, nínú ọlá, nínú ọlà, àìkú baálé ọ̀rọ̀. Lágbára Ọlọ́run, gbogbo ohun tí Ọlọ́run tí ó ní kó wá ṣe láyé, ikú àìsàn kò ní dẹ́mi rẹ légbodò. Àǹtí rẹ Gloria Ògúnbọ̀dé, tí ó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ CP 89.1 FM, ìyẹn eléèbó, ló ní kábọ̀ òun kí àbúrò òun Elizabeth Ògúnbọ̀dé wípé òní ni àyájọ́ ọjọ́ ìbí rẹ̀. Happy birthday to you, Elizabeth Ògúnbọ̀dé, long life and prosperity. Ọdún tó ń bọ̀ á bá yín nínú àlàáfíà, ìlera pípé àti ẹ̀mí gígùn. We celebrate you. Your sister Elizabeth, your sister Gloria Ògúnbọ̀dé said we should wish you happy birthday, long life and prosperity. Bákan náà, mo tún fẹ́ kí ọ̀rẹ́ mi Mary Adéṣọlá, òní náà lọ́jọ́ bíi tiẹ̀ náà. Happy birthday to you, long life and prosperity. Ọmọ mi kan náà tún wá wà, òní náà ní ọjọ́ bíi titi ẹ̀ náà, òní náà ní ọjọ́ bíi tòun náà o. Bẹ́ẹ̀ ni Christiana Adédayọ̀, happy birthday to you, my daughter. Lágbára Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ọdún òun ni wàá ṣe láyé o, nínú ọlá, nínú ọlà, àìkú baálé ọ̀rọ̀. Lágbára Ọlọ́run, gbogbo ohun tí ń ṣe tìrẹ ẹ̀ á jẹ́ àṣepé o. Àwọn òbí ẹ̀ wọn ò dẹ̀ ní fi ojú sunkún rẹ, bógo tí ń jẹ́ ti Ọlọ́run. Mo kí ọ dáadáa, happy birthday to you, Christiana. Mo kí ọ, lágbára Ọlọ́run, iwájú iwájú báyìí ni yóò máa lọ, ò sì ní yàn kú mọ́ àwọn òbí rẹ lójú o. A kí ọ dáadáa, Christiana Ayẹni ọmọ Samuel Adédayọ̀, happy birthday to you. Ẹ já máa lọ lórí ètò àjímúná fún ti àárọ̀ yìí. Mo ń ra gbogbo apá ẹ̀já lọ sílé ìjọsìn, ká lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba dániwáyé tó pa wá mọ́, tá wà láyé, tá wà láyé. Ǹjẹ́ títí di ìgbà míì tí a mọ̀ pàdé lórí àwọn àkọ́tún ètò wa, èmi ọmọ ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílò ọ̀rẹ́ ò sọ pé kó ta ni lọ́rẹ́ o. Nítorí ẹ̀ lèmi Ìtura Olúwa ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin lólùfẹ́ wa wípé ó dìgbà.